Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
الشمس والبدر
Ìwọ náà ọlọ́mọdé.
من آيات قدرته.
آمين.
والبر والبحر فيض من عطاياه.
Àmín.
الطير شبه والوحش مجده والموج كبره والحوت ناجاه والنمل تحت صخور سم قدسه والنحل يعطف حمدا في آلاياه والناس يعصونه جهرا فيسترون والعبد ينسى وربي ليس ينسى.
آمين.
والعبد ينسى وربي ليس ينسى. يا ربنا ذا السلام أتي آيات الزمام عثمان الفصاحة مفاسر للكرام سن الشيخ المعمورة تضيء كل الأنام مفسر سرت بدرا تخرجنا من ظلام سن الشيخ ربي يرب كل العام حتى يكون كريما مطيع رب السلام. سن شيخنا تبعه تربطنا من سهام مفسر أنت محسن للعلم إن الأقوام. سن شيخنا أنت بحر في العلم لا في الرقام مفسر أنت شمس رفيعة في المقام شهدتنا بالعلوم قويتنا للأمام سولت كل صعوبة بالحكمة والإفهام أصلنا يا إلهي حياته دون رامي ثم صلاة دواما للمصطفى بالسلام والتابعين الأعزاء والصالحين الكرام والتابعين الأعزاء والصالحين الكرام. سنو شيء تجمالي kíkú má pa ìyàjá wa مفسر ti dìmọ́lẹ̀ àlàáfíà bàbá wa iná àpẹ́yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر.
آمين.
أعوذ بالله من الشيطان
Ẹ̀yin jòkó náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
آمين.
Àwọn tọrọ wọn kan ọpẹ́ kí wọ́n dúpẹ́ fọ́lọ́run pa alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
Ntọ́lọ́run bá dìsáàfù lọ́dọ̀ ẹni fọ́lọ́run.
Alhamdulillah.
Lọ́dọ̀ àwọn kan ọba tó dáa lọ́lọ́run.
Lọ́dọ̀ àwọn kan ọba tí ọ̀dà.
Lọ́dọ̀ àwọn kan ọba tí ò dáa lọ́lọ́run.
Ọ̀nà méjì náà ló pín rẹ̀ sí.
Èyí tọ́lọ́run bá wá dìsáàfù lọ́dọ̀ rẹ fún Ọlọ́run pé èyí tó bá dìsáàfù lọ́dọ̀ tí àmọ́ lọ́dọ̀ tèmi alhamdulillah.
الحمد لله.
Ẹ̀dá bá máa dúpẹ́ lé wọn kó wọn yanu òkè dáadáa.
الحمد لله رب العالمين.
Mo kí bàbá wa agbàlejò àgbà níjòkó yìí.
Níjòkó yìí.
Bàbá wa sẹ́kẹ́ mùsùlùmí ní Martaba fi Ìlọrin. Mẹ́ta ní ọjẹ́ o.
والله يعصمك من الناس.
لا تخاف دركا ولا تخشى
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Wọ́n kọjá síbi tẹ́ntì àbọ̀lọ̀ wá ga tiẹ̀ náà.
Ọ̀rọ̀ àwọn onígbà kó dúró bá wọn.
Kò ní dúró.
Alùrántí àga.
Ó ti sí ọba, ó ti yọ àgá di rẹ̀. Lẹ́yìn ìgbà tí mo kí bàbá wa tán, àbíká pé sí kí bàbá lọ́wọ́ àti bàbá tìlú ọlọ́mọdé wọn gbóná mọ́ra wọn.
Kí bàbá lọ́wọ́ ni.
آمين.
Ọlọ́mọ kẹyìn ọba sí ìlú,
Àmín.
آمين.
wọ́n kẹyìn ìlú sọ́ba,
Àmín.
آمين.
wọ́n jẹ́ kí mo gbóná má lù, wọ́n jẹ́ kí mo gbóná mọ́ba.
آمين. آمين.
Àmín mẹ́ta mẹ́ta jẹ̀ mọ́.
آمين.
Àmín.
آمين. آمين يا الله.
Bàbá ìmọ̀mọ́ àgbà ẹ̀ àdámà wọn dáadáa.
أدام الله حياته.
Àlékún fún ara tàlàfíà ara ọlọ́run bá dúpẹ́ fún bàbá wa sí.
Àmín.
Àtàlékún fàyàbalẹ̀,
Àmín.
آمين.
àtàlékún dùnú Ọlọ́run.
Àmín.
آمين.
Àtọ̀rọ̀ bẹ́ẹ̀ fún bàbá mọ́mọ́lé, bàbá mọ́mọ́ Gàmbàrí, àwọn alẹ́ olùgbàlejò àgbàlagbà àwọn tí mo kí. Mo wá darí ẹ̀ wá sọ́dọ̀ àwọn àfáà níjòkó yìí. Àwọn àfáà pọ̀ níjòkó yìí.
Àwọn àbá pọ́njò kó yìí.
Ìmáàmù wa Sheikh wa Abdul Latifi, odidi chief imam, wọ́n sì dolùdarí ètò lógìkì.
أدام الله حياته.
Lẹ́sẹ̀ kan náà, a sì yóò wù lọ́lọ́run.
الله أكبر.
Ìnìyà Bọ́lá Kalẹ́ Kàwú, àmọ́ bí ẹ dì í sí pẹ̀lú àwọn ìmáàmù wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Àdúrà àgbà náà ti pè mí látàkì ìmáàmù Abdulrasaq àdúrà àgbà. Odidi chief imam làwọn náà wọ́n ló ń fi kàfi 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 kàfi.
أدام الله حياته. Ń lọ wọ́n bọ̀.
Bẹ́ẹ̀ni bá ti dá bí ti rí nù.
Allahu Akbar. Ìmáàmù wa lókè òkúta nìyí. Kátó akọ àbò háyà Ọlọ́run ti ń darí ètò wọ̀nyí.
Àwọn bàyàn bàyàn.
Àwọn bàyàn bàyàn. Ọ̀gá mi nàfà wá sísè.
Àwọn ní.
Ẹ̀rí ìjòkó yìí kẹ́nu kú àwọn ìmáàmù alága kan nìyí.
Ọkẹ̀nu ọkọ̀ kan sínú gan.
Gbogbo ẹ̀yà àfà mo kì í pẹ̀lú kíkí salam. Dr. Dasuki ọ̀bẹ̀mbẹ̀ àríyá tọ́lọ́mọ̀ ní bàjẹ́.
Wọ́n wá ń jòkó yìí. Àmín.
آمين.
Ẹ̀yà àfà ẹ̀yìn ìyàwó Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ àbára Ọlọ́run ní ìyàwó kọ̀ máa kéwù ni.
ọmọ kéwù ni.
Ọba tó sọ̀kalẹ̀ pẹ̀lú àánú ẹ̀ tí òun bò ń ti tó tọ́wọ́ dànù fẹ́ kọ́ yín kó ń fẹ́fẹ́ yín.
Náà. Bẹ́ẹ̀ni náà wo bẹ́ẹ̀ tí mo kí ẹ tó dọ́lọ́ lóhùn.
Ẹ̀yin náà wà wò bẹ́ẹ̀ náà ti máa ẹ bá lè gbà fọlọ́run ẹ bá díyàwó Ọlọ́run.
Allah.
Àbí Ọlọ́run àti ládùn àti lábẹ́ ẹ̀yin àfa Ọlọ́run ní kọ́ yín lẹ́kọ́ wọn fẹ́ yín mọ́.
Àmín.
Ẹ má bẹ̀rẹ̀ pé àwọn èèyàn sàmì dáadáa wọ́n bí sí i. Bá wá kí àwọn àlejò àbí ká pé àwọn alábàáṣepọ̀ àwọn olókùú láti ibi tó ti bẹ̀rẹ̀.
Níjòkó yìí.
Ẹnjìníà Kọ́lá Ibrahim wọ́n ti challenge wọn lẹ́ẹ̀kan pé ah ẹ̀sìn àjòkó bẹ́ẹ̀ ní wálé àná wà ẹ̀yìn lẹ́yìn lẹ́jọ̀kó ẹ́ Ọlọ́run ní da ọ̀rọ̀ yìí rú láíláí.
آمين.
Mo fi tí kí gbogbo àwọn tó bá yẹ kí n dákọ lọ́dọ̀ yín bẹ̀
Àwọn ńláńlá lọ́dọ̀ yín bẹ̀ wọ́n.
láwọn àgbàlagbà bẹ́ẹ̀. Professor Adigun,
Wọ́n wò ní màjò ní.
Professor Ismail Adigun ọmọ wòlé wọn di òní wọn tọ́ tíra rẹ̀ mọ́tò tíra rẹ̀ lẹ̀ sọgbọ́ apára síbò ní kẹ́gun ọ̀rọ̀ rẹ̀
Bẹ́ẹ̀ni. Àmín.
آمين.
látọ̀dọ̀ tí yí gẹ̀gẹ̀ kárí gbogbo àwọn paráfíìsì tó wà ń bí àtàwọn dókítà dókítà tájọ wà láyé alábẹ́ ti yín o
Bẹ́ẹ̀ni.
òkè yìí púpọ̀ Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́.
Akin. Àmín.
آمين.
Látọ̀dọ̀ PA political Alhaji wa Hasan Gegele kárí gbogbo ẹ̀yin tẹ́ wà ń kó ìjọba ní òkè yìí púpọ̀.
Akin kọmíṣánná alẹ́gbẹ̀ẹ́.
SC SC PA PA kọmíṣánná wa lẹ́gẹ̀ẹ́ wọn wà ń bẹ̀ pamsec pamsec gbogbo yìí tẹ̀ wà ń bẹ̀ òkè yìí o ẹ̀ ní màá padà sí ibú láíláí.
PA PA. Akin chairman chairman. Àmín.
آمين.
Wọ́n wá gbé kíkí wọn lọ sọ́dọ̀ gbogbo àwọn ọkùnrin tó wà ń bí níjòkólẹ̀ yìí gbogbo iye ọkùnrin tó wà ń bí
Níjòkólẹ̀ yìí pátá. Bẹ́ẹ̀ni. Insha Allah.
àtàwọn olówó tó wà ń bí àtàwọn
Wọ́n wà ní àyín àtàwọn fẹ́ẹ̀ dá fẹ́mi náà tó wà ní.
àwọn fẹ́ẹ́ dà fíìmù náà tó wà ní
آمين.
gbogbo wa náà ní làkí ọlọ́mọsà dẹ́kálukú wa lóhùn.
Àmín.
آمين.
Wọ́n wá kẹ́yìn ìyá wa lóbìnrin
Akẹ́yìn lóbìn náà.
Gbogbo ẹ̀yin ìyá wa lóbìnrin.
Lóbìn.
Gbogbo ẹ̀yin ìyá wa lóbìnrin.
Kọ́dà bómi àbájú ń dápé lásà lọ.
Látọ̀dọ̀ ìyá wa alájà wa ìyá wa Táyọ̀ Àlàó.
Níjòkó yìí.
Kárí gbogbo àwọn obìnrin tó wà ń bí òkè púpọ̀.
Akíyín púpọ̀.
Àní àtọ́lọ́wọ̀n ní dàrú.
Àmín.
Ẹ bá sọ mẹ́fà wo obìnrin.
Àmín.
Wọ́n yóò obìnrin tára yín balẹ̀ ń jòkó ya kí yín.
Akí obìnrin tí ń ṣe fìkàfìkà káàkiri.
Obìnrin tó dákẹ́ táyì pariwo àṣì akí.
Obìnrin tí ó sì máa ṣàròyé kọ́dà bí òré yẹn bá sọ yóò máa kù.
Akíwò náà. Mo wá darí kíkì yẹn wá sọ́dọ̀ àwọn ọmọ olókùú.
Láti bí ó ti bẹ̀rẹ̀.
Alájì wa Adésínà. Alájì wa Sínà. Òkè púpọ̀.
Akíyín.
Ẹ̀kọ́ ara fẹ́ra kó tán bàbá. Alájì wa bàbá Agaka. Alájì bàbá Agaka. Òkè púpọ̀.
Akíyín púpọ̀.
Alájì wa Ọmọtọ́sọ Kàwú. Òkè púpọ̀.
Akíyín púpọ̀.
Alájì Abdulkadiri bàbá àbí bàbá.
Bàbá.
Ẹ́
Bàbá.
Ẹ sá pé ẹ pé mara yín lọ́wọ́. Ẹ tẹ́ bá gẹ bàbá wọlé lọ́dọ̀ tí yọ wọlé ẹ̀yin bàbá ó tún wọlé. Alájì wa Atọ́lágbé òkè púpọ̀. Alájì wa Adétúnjì àti Alájì wa Bọ́lá Kalẹ́ Kàwú pé pọ́n ni wọ́n ń kọ́ọ̀lù mi láti bí ìjẹta tí bàbá ti sí wọ́sẹ́. Ọlọ́run ní dàgbò yín làmú o. Alájì wa Láyínká òkè púpọ̀ sáwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ní àtàkà. Left and right. Àtàkà àwọn dàgẹ́rẹ́ wọ́n fẹ́ pàtó.
Àtàkà. Àtàkà. Left and right.
Ọlọ́run níjọba yẹ. Alájà wa Bọ́lá jókòó òkè púpọ̀. Alájà wa Maimunat àti alájà wa Mariam òkè yìí o. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí bàbá dà yín làmú. Bàbá wa tí a tún ní wọn jókòó, bàbá wa olóko bàbá tòní nílọrin àfìlọrin, bàbá wa Ibrahim Òfolúwaṣọ Kàwú Agaka, bàbá Dáúdù Agaka Dan here of Ìlọrin. Ọlọ́run bá kẹwọn yányán.
Àmín.
Ẹlẹ́kẹ̀ẹ́ sàmì torí Ọlọ́run.
Àmín.
Torí wá sí káfíń jòkó torí àdúrà ni.
Torí àdúrà ni.
Àpéjọ kálí sọ̀rọ̀ fún bàbá náà ni.
Insha Allah.
Alẹ́kùn kí Ọlọ́run àti yọ́nú Ọlọ́run ọba sí fún wọn sí o.
Àmín.
Ọlọ́run kọ́ kí wọ́n fá kọ́ wá hàn lára àwọn ọmọ kọ́lọ́run kẹ́ bàbá yìí sí.
Àmín.
Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe fún yín.
Àmín.
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Wọ́n wá papọ̀ sábẹ́ kíkí sàlámù pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àgbàlagbà tó kọ́ alal Qur'an.
Wọ́n ní ọ̀rọ̀ kan bàbá.
Alhaji wa Adébáyọ̀ dà nígbà tó gbàgbé alága mi náà bá Muhammad Dala Adébáyọ̀ olókọ́ ńlá ọ̀rọ̀ ní onídàáwájú ọ̀rọ̀ inú yẹn ọmọ tó ọ̀gá kọ́lá nàbí.
sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá tó kọ́ ní ìlìmí.
Tí wọ́n sọ wájú ẹ̀ lọ́pẹ̀ wá kọ́
Àwọn àfa àtàyọ̀ akóná àgbákò ayé.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ apàtìkó náà mẹ́ẹ̀pì.
Àwọn máa ń tọ́ ọkọ ní ẹ lórí.
Wọ́n fi wá sàní ẹ̀rọ lè pè wọ́n lábẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Bàbá Alhaji àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá Alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbà jẹ àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà yẹn ṣe wà límì. Àfa àgbà bí gọ́rẹ̀.
Rahimahumullah.
Bàbá wa àgbàlagbé òǹkìjìpá àfa àgbà tájùlẹ̀ adábì àfa àgbà tájùlẹ̀ mọ́mìnì àfa àgbà tájùlẹ̀ àrífínà àfa àgbà tájùlẹ̀ mọ́tàkínà. Bàbá àgbàlagbàka bàbá àgbà sọláàtì àfàlẹ́ àfàwọ̀ bàbá lẹ́ àtàràgbá bàbá wa àgbà olóṣùn àfọ̀dé bàbá àta bàbá wa sọláàtì bàbá wa lẹ́gẹ̀rẹ̀ bàbá wa àgbà alábìdún kìlélẹ̀ àfa basaru àdáńgbá àfa ẹlẹ́hà bàbá lé arúgbó bàbá wa àgbà lókè pàkátà bàbá àgbà ń bá ní bàbá lálórí bàbá àgbà bùbé bàbá lísọ̀ kálámì àfa àtàkùtì bàbá wa ń di ayò rẹ àfọ bàǹtí àfọ ntàdá àfọ olùkodó bàbá wa àgbà ní sàkámà bàbá àgbà lágbàrí gidoma bàbá àgbà kòkè kòbéèrè kòǹbórí nkàràtú rúfógó nkàràtú bàbá wa àgbà dẹ̀mbọ́ bàbá wa àgbà nsàlẹ̀ kòtò sàlẹ̀ jẹrà sàlẹ̀ àkànní sàlẹ̀ àṣà sàlẹ̀ kókó sàlẹ̀ kúníyà.
Rahimahumullah.
Bàbá àgbà olúwa sí àgbáyé mbẹ́mbẹ́ bàbá akẹ́yìn náà ti lọ kún wa bàbá alábì kan náà mbẹ́mbẹ́ Bàbá wa gbà, bàbá ń kọ̀rọ̀ náà títí lọ kún wa. Allahu Akbar.
Kabira.
Bàbá àgbà gbọdọ̀fù, sọ́tàfù, màlẹ́fù, kótíjìfù, nuwakofu, yèrèfù. Bàbá àgbà tètè bí wọ́n dára. Bàbá sọlá gbẹ̀rú òkè súnà. Bàbá wa àgbà alikali àgbà Abdulkarim alikali àgbà bàbá lé ọlọ́rọ̀. Bàbá wa Amada nídìí ọ̀dán. Bàbá wa ìdárabi gbogbo yín wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn yányá.
Àmín.
Àwọn kẹ́wọ́n yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Ayé tó dojú ẹjọ́ ayé kọ́.
Ìṣẹ́jọ́ ayé.
Kúránì ló pàṣẹ dẹ́dà ó.
Tẹ́tà ó gbà.
Ó di tàbá tẹ̀lé ká tó lè sinmi.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọlọ́run ló kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Ewúrẹ́ jáwọ́ lè ṣe bẹ́ẹ̀ kò ní.
Àgùntàn wọlé kó lè bóyá bọ́mọ ní ajá wọlé. Wọ́n lọ bọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọlọ́run ojú kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Àwọn àfáà wa ò ní ráburú.
Ẹlẹ́yà fáwa ò ní jìyà. Àwa náà tí wọ́n kọ́ ká má máa nira. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọlọ́run ojú kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà bá fún mi lẹ́gbẹ̀rún ọ̀kan.
Apálẹ̀ àfáà mi
ni wọ́n sì Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
máa ṣe.
Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọlọ́run ojú kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹ̀.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọlọ́run ojú kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Ẹni bá sọ wípé tìbí òun ti jẹ́.
Ọjọ́gbọ̀n ó lára bàbá àbí lára màmá tó bí ẹ̀ sáyé. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Kéwùlà ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú.
Àdé kàwé bí wọ́n lọ́sọ̀. Àgbà ọ̀pá ti kàwé, àmọ́ kò ṣiṣẹ́. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Kéwùlà ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú.
Àdé kàwé bí wọ́n lọ́ba dìjà. Ẹgbẹ́ wọn làkọ̀wé kó tó bá gbà wá. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Bàbá mi ṣe.
Eléyìí ayé.
Ádámù ṣe.
Eléyìí ayé.
Wà ní ṣe.
Eléyìí ayé.
Àbáyé ṣe.
Eléyìí ayé.
Álímì ṣe.
Eléyìí ayé.
Lọ́tì lọ́tẹ̀ àbọ̀ ti bọ̀.
Ọ̀pọ̀ ló sì lára àwọn. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí kẹ̀kẹ́ lọ.
Àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run àánú Ọlọ́run àforíjì Ọlọ́run yìí àfáà ẹ̀sùn òdùn ní ìbálòpọ̀ dúró tì yín ò ní bàjẹ́ ọ̀rọ̀ àbùkù fáwọn àfáà bẹ́ẹ̀ àbá kí tó bá dá tẹ̀lé òsì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad.
ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀sẹ̀ wa fẹ́ kí chief of staff.
Ẹ kí wọn.
Chief of staff bàbá ọba lónìí. Ẹ wí dáadáa tó. Ẹ lákẹ́ wọlé kẹta kọ́ ẹ sọ. Wọ́n ọlọ́wọ́n ní lálàsí rẹ̀.
Àmín.
Àtẹjọ́ sàbẹ̀ àtẹjọ́ sàbẹ̀ ọlọ́wọ́n làwọn yóò gbàdúrà rẹ̀.
Àmín.
Engineer Abdulrasaq Akatan General.
Accountant general. Àmọ́ dókítà la accountant general àtàwọn aláǹfààní yìí. Alhaji Abdulrasaq ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Alhaji àwọn táyọ̀ Àlàó wọ́n jí sí ẹwú àwọn àfa àtẹ ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Inú yóò máa dùn pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Tọ́lá ní ọ̀sẹ̀.
Àbálẹ̀ wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí.
Tọ́lá ni ọ̀sẹ̀. Akramakum al-karim.
A'udhu billahi minash shaitanir rajim.
Ọlọ́run kọjá sọ dáadáa.
Bismillahir Rahmanir ọ̀yá ẹ̀já kéwú.
Ó sì á pẹ̀lẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
All right.
بسم الله الرحمن الرحيم.
Yes.
وبه نستعين. رب زدني علما.
Bàbá kan ló bí ọmọ méjì.
Bàbá kan ṣoṣo ó bí ọmọ méjì.
Akramakum al-karim.
Wọ́n sọ kan ní Hamidu, ọ̀kan Mahmudu. Hamidu wa ní olàgbà.
Allah.
Àwọn bàbá yìí ní ìdádúró ọmọ díẹ̀.
Wọ́n rí ìdádúró díẹ̀.
Wọ́n dàgbà kún tó rí wọn bí. Wọ́n bí Hamidu. Ọdún orí tí mẹ́lá ní Hamidu àti Mahmudu ọdún 10 ni.
Allah. Akramakum al-karim.
Ọdún 10 ni mẹ́lá ní Hamidu àti Mahmudu.
Na'am.
Bàbá tó bí àwọn ọmọ méjì yìí o, ọjọ́ ní rí. Ó sì jẹ́ ní Ọlọ́run.
Allahu akbar.
Ìyá tó bí àwọn méjèèjì, ọjọ́ ìyá àdùnnú, ìyá alábẹ́ríkà, gbogbo ayé ń ṣàdúrà fún.
Ó sì jẹ́ ìyá dáadáa.
Ó sì jẹ́ ìyá dáadáa.
Allah.
Mahmudu ọjọ́ ẹni tí màá sábà pè ní mọ́sálásí.
Làdáni lò.
Làdáni tó ní. Ẹ ti gbọ́ yí pé bẹ́ẹ̀ bá kó sàárè, lọ́ba jù àti sàárè.
Ee.
Gbogbo wa lálọ́ jẹ́ra ń sàárè.
Allah gbogbo kálukú ní òní jẹrà ń sáré.
Àfàwọn mọ́kànlá ló ní jẹ́ra.
Bí àwọn òwò ẹ̀ka díẹ̀, ìbá sọ bíi mẹ́ta.
Yóò ká bá wa lónìí. Ó ti wà lórí igbá ẹ̀mọ̀lẹ́ ọ̀rà yìí o.
Akramakum al-karim.
Mọ̀kànfẹ́ yá kan ló mẹ́. Nínú àwọn mọ́kànlá tà níbi ní kò ní jẹ́ra làdáni bẹ́ẹ̀.
Masha Allah.
Làdáni bẹ́ẹ̀. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ni ó jẹrà má làdáni ní jẹrà.
Ah, Olúwa o, àwọn wá sí ńkọ́.
Subhanallah.
Ó jẹrà.
Àwọn anásì ńkọ́.
Wọ́n jẹrà.
Àwọn mọ̀gádàmù ńkọ́.
Wọ́n jẹrà.
Àwọn séwù.
Wọ́n jẹrà.
Wọ́n ti da àwọn olóṣèlú ńkọ́.
Wọ́n a. Wọ́n ṣe wọ̀ ní.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n lọ́wọ́ lọ.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n jẹrà.
وبه نستعين. رب زدني علما. Akramakum al-karim.
Wọ́n lọ wá lọ.
Níbi ọ̀dà náà ní.
Aláwọ̀ àfọwọ́ jẹrà wọ́n lọ sọ pé lọ́sẹ̀ lù ú.
Níbẹ̀ láwọn lè mọ́mú ọ̀jẹ̀rà, àwọn olóṣèlú wọn ńkọ́.
Èyí ta ló ti bẹ̀rẹ̀ àwọn ọ̀dọ́ ọkọ̀ jẹrà.
Èmi tiẹ̀ wá mọ̀ náà àmọ̀ bọ́yá Ọlọ́wọ́n dá wọn sí ńkọ́.
Àfa yìí ìjà lọ bí a lọ.
Àwọn àǹtí ọlọ́wọ́n bá yín. Ọyẹ máa ń so.
Ayakum Allah.
Tọ́lọ́ ní ọ̀sẹ̀.
Ọlọ́run wá ké bàbá yìí.
Ọ̀kẹ́.
Alájọ wa sọ gegele.
Wọ́n ń da yín lóhùn ọ̀gbọ́n kan mi.
Bàbá yìí lówó.
Ó ní ibẹ̀ yẹn ti ní.
Ọkọ ní 40. Ilé tí bàbá náà kọ́ 40 ni.
Ee, 40 ilé níbi kálukú náà ti ń kọ́ kí o.
Ó wá ní commercial vehicle 40.
40.
Ó ní private car 40.
40.
Ẹ dákun jàmá.
Akramakum al-karim.
Ó wá ní oko 40 éékà ilẹ̀, 40 acres, 40 acres.
Lóní.
Akramakum Allah.
Ọlọ́run má ṣàánú ẹ o.
Ó tún wá ní 40 mílíọ̀nù lákàtì.
Allah.
Bàbá ìwádìí olùbẹ̀rù Ọlọ́run púpọ̀.
Bẹ̀rù Ọlọ́run gidi gan.
Ẹ̀rọ àlìkámọ̀ wọn bà.
Ń bà á.
Wọ́n pa àwọn rẹ̀ méjì kan ló fẹ́ sàsọ́lẹ̀.
Ó ké sí wọn jòkó. Yóò ṣe wíìlì.
Nígbà táwọn ọmọ yìí ń dàgbà bọ̀.
Tí wọ́n yọ ọrùn bọ̀ díẹ̀díẹ̀.
Ọmọ kínní, ọmọ kejì, wọ́n ti dọ́mọ 20 ẹ̀ yí ẹ̀gbọ́n ti di 25 years. Àbúrò ń bẹ lọ́mọ 15 years.
Wọ́n ń dàgbà bọ̀.
Bàbá wa pè wọ́n kalẹ̀, ó sì pè ya wọn sí. Bàbá wa pè ọ̀rẹ́ kan tó ní tímọ́tímọ́.
Sẹ́ni tí èní rú ẹ̀.
Ọ̀sẹ̀ tí ò ní tí ì ní.
Kò yóò sùn mí nìyí.
Bàbá wa lẹ́rú dàmú kí yín púpọ̀ afá wa nù ni.
Masha Allah.
Ọ̀sẹ̀ ni tí èmi rú ẹ̀.
Ọ̀sẹ́ni tí èmi kò rí ó sùn.
Kò rí kó sùn. Ọwọ́ pèpè mo fẹ́ kọjá lẹ́rìí mi.
Wá jẹ́lẹ́rìí mi ní lónìí, wọ́n ṣe wíìlì fáwọn ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi, mo gbogbo tí mo ní tí mo ní tí mo ní rèé o. Gbogbo tí mo ní tí mo ní
Tí mo ní tí mo ní tí mo ní rèé, bí mo ní sí ni tí mo ní sí ni. Ó ṣàlàyé ẹ̀.
Àbẹ́ ẹ̀dá kò torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ o.
Ọba ti wù yẹn sílé. Ọba ti wù yẹn sowó.
Ọba ti wù yẹn sọkọ̀.
Ọba ti wù yẹn sílẹ̀. Ọba ti wù yẹn sọkọ̀.
Ṣùgbọ́n.
Àmọ́ mo fẹ́ tọrọ kẹ́ni kẹlẹ́ wọ̀ yìí.
Jẹ́ kí ni kan náà bàbá.
Na'am.
Ọjẹ́rọ̀ o. Ojú òótọ́.
Ojú òótọ́ o.
La tukhlifu billahi kadiban wala sadiqa.
Má ṣe búra o, ọjẹ́rọ àbódodo.
Ẹ gbọ́dọ̀ sẹ́wà láàyè tàláyè.
Ẹ má ṣẹ́wà láyé o.
Tí mo fẹ́ tọ̀ lọ́wọ́ yìí nù.
Ẹ má ṣe pé o.
Ọjẹ́rọ̀ o.
La ilaha illallah.
Ojú òótọ́ o.
Ojú òótọ́.
Bọ́bá ti wù yẹn ṣe dúkìá, àmẹ́yìn ni.
Ẹni tọ́wọ́ wa ta sí àgẹ̀rẹ̀ tọ́ bá ṣèṣì ṣe yọ pẹ̀lú pẹ̀lú Ọlọ́run.
Allah, bàbá tó dà wọ́n pọ̀ pẹ̀lú Ọlọ́run.
Subhanallah. Kai.
Ẹ má ṣe pé o, má ṣẹ́wà láyé.
Àwọn ọmọ ní kílẹ̀ rí bàbá. Bàbá náà lè pa pè ní. Ká má pè.
Ká má pẹ́, a sì lè pa ní pẹ́ ká pẹ́.
Àlepa ní pẹ́ kápẹ́.
Àsọ́ọ́lẹ̀ nìyí fún yín, ẹ tẹ̀lé o.
Àsọ̀lẹ̀ ni. Bàbá wíwẹ̀ tán. Jọ́ kejì ọjọ́ tí bàbá sọ̀rọ̀ yìí, bàbá kú.
Allah, àwọn ẹni Ọlọ́run.
Allahu akbar.
Bàbá kú. Bàbá tó wà ńbẹ̀ nígbà tí bàbá ń sàsọ́lẹ̀, ìjàràmọ́lẹ̀ inú rẹ̀ ń bàjẹ́.
Inú rẹ̀ ń bàjẹ́.
Sọ́kọ́rẹ́ mi fẹ́ lónìí.
Àṣẹ ń sàsọ́ọ́lẹ̀ fún mi nù. Àsáàrí mànù ń yóò ní èmi ní ọkà alájà àwọn ọmọ lọ.
Ó ní jèjì, ó di jèjì, ó di jèjì.
Tá a sọ̀rọ̀ níyì pẹ̀lú ẹbí àjòkó náà ní wa bí rànràn.
Wọ́n parí sàárà tán, wọ́n sọ ogójì ọjọ́ bàbá tán. Tí wọ́n mọ̀ ń bára pé àwọn máa yanjú pé ká yanjú dúkìá bàbá.
Dúkìá.
Àwọn kan bá dé. Salamu alaikum, alaikum salam.
Aleykum salam. Ẹ tálẹ̀ béèrè.
Àwọn alájì lábí ra sàárè wọn.
Wọ́n ṣaláìsí sàárè wọn ní wọ́n bá fìdí jánlẹ̀.
Wọ́n ti kú.
Jẹ́ kí ló dé?
Alájì ṣe é kú, alájì gbọ́dọ̀ kú.
Wọn ò gbọ́dọ̀ kú lásìkò yìí, adúrú gbèsè yìí.
Alájì jẹ wá lówó.
Kai.
Wọ́n jẹ gbèsè kú ni.
Wọ́n jọ 140 million.
Dédé tí ń bẹ lákàntì.
La ilaha illallah.
Dákun máa gbọ́ ná.
Bàbá bẹ́ẹ̀ ń jòkó, ìyá bẹ́ẹ̀ ń jòkó, àwọn ọmọ mi bẹ́ẹ̀ ń jòkó.
Ọ̀rẹ́ náà wọ́n mà ṣe o.
Ẹ̀yin ọ̀rẹ́ bàbá ni mo rí ìfàsí yẹn o. Wọ́n jẹ 140 million. Lọ́rọ̀ àwé tá a jọ sáìnì.
Ọ̀pọ̀ òun jẹ́wọ́.
Bàbá yìí ò sọ fún wa pé inú àsọ̀lẹ̀ tí wọ́n wí. Àtọ̀ bá ń tọ́ tẹ́ ẹ̀ bá gbà wá gbọ́ àmọ́ wàláhì tàláhì súnmọ́
Subhanallah.
Bàbá yín jẹ́wọ́.
bẹ̀ láhì lẹ́sìn bàbá yìí jẹ́ 140 million.
Bàbá yín jẹ àwọn lówó.
Subhanallah.
Ẹ̀gbọ́n máa di onáfẹ́ ní wá bàbá bàbá fowó ẹ̀ gbá ní bàbá rẹ̀ kú tó ṣe rí ibú.
Ẹ wá níjọ́ bàbá rẹ kú ná.
Kai.
Ọ̀yà bẹ̀rẹ̀ náà nu.
Bàbá yìí ti sọ pé ọjẹ́rọ̀ o, ó yóò tọ́ ẹ̀kọ́ chẹ́ẹ̀kì ẹ̀fẹ́ fún wọn.
Ojú òótọ́ o. Ẹ̀kọ́ jẹ́kì jẹ́ wọn lè gbà á. Ẹ jẹ́ wọn máa kó lọ àwọn ọ̀nà Ọlọ́run.
Àfa yìí
Bàbá
وإن كنت يوما غيبتني غيابة
ha
فسيروا بسيري في المغرب كما حضري.
ha
أكرمكم الكريم.
ní ẹ̀kọ́ ẹ jẹ́ wọn lè gbà á.
gbogbo ẹ̀yàn ọmọ tí bàbá fi lẹ̀ bó tilẹ̀ kọ́ dáa fún yín tó láyé lónìí.
Gbogbo iye yín.
Bóyá bá ti ní ẹni tí gbogbo ayé wò má yàn láàmú yóò mì díẹ̀.
Tí ọba láyà fi mọ́. Kò ní mí kíni.
كاي.
Yóò mí tààrà.
Torí kò ságbo létí òsì nǹkan méjì méjì gbé.
Kíni àti kíni.
نعم.
Àbílàbí àti fèrè àwọn náà.
Àti fìrìhàwù náà kò ságbó létí ò sí.
وإن كنت يوما غيبتني غيابة فسيروا بسيري في المغرب كما حضري.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
كبيرة.
Kò ságbó létí ò sí méjèèjì yìí.
Wọ́n tẹ̀ tó wá tó dáa fọ́pọ̀lọpọ̀ yìí kí bàbá tí yóò tó kú.
Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ ti gòkè tán.
Ayẹyẹ. Ayẹyẹ.
Ha tí yín mà tún sàn. Wọ́n rẹ́ lómi ìláre dì sín.
Ayẹyẹ.
Yóò rà kò kú ni. Àkọ́kọ́ bẹ̀ wá lọ́dọ̀ Ọlọ́run fìrìhàwù náà lójó kótì yìí.
وإن كنت يوما غيبتني غيابة
Ọlọ́run o. Ẹ̀yin ọmọ olókùn.
فسيروا بسيري في المغرب كما حضري.
Ẹ̀yin náà máa ń rúlu tá a wà yìí.
Ẹ̀yin náà máa rú ìlú tá a wà kálukú máa gbolé tí wọ́n bí òun sí.
Ẹ sì máa gbolé kọ̀ọ̀kan nílọrin.
Ọ̀hún ẹnìkan ní sọ̀tàn lé yín fún ẹ náà.
Láti Ìlọrin ní àyè kárí gbogbo ilẹ̀ káàró òjìrè.
Ẹ oore kí ni wọ́n
Wọ́n èyí á fi òre fún yẹn.
كاي.
yá fi lọ́hùn wọ́n yá fi ẹ o láéláé.
Wọ́n èyí á fi rẹ̀ fún yẹn. Wọ́n èyí á fi rẹ̀. Ọ̀ bá ara rẹ̀ wọ́n máa sàrẹ́ kọ́ lọ́wọ́ fọ ọkùnrin.
Ọlọ́run fọ ọgùn kè.
Àbí ọba tó gòkè tó sàgbákò.
O tún dáràn nu ilé o.
Yóò sì jẹ́ wọ.
Kò síbi ọlọ tí wọ́n ní tẹ̀lé ọ.
Inú ilé bàbá rẹ̀ yóò sì jẹ́ wọ.
Jojúmọ́ wọ́n máa retí ẹkún lérí ẹ.
Tí èso ọmọ tiwọn.
Ayin ó ṣe jẹ́wọ́.
La ilaha illallah.
Inú ilé bàbá rẹ̀.
Ó ṣe jẹ́wọ́.
Yóò sọ wájú òun. Yóò sì jó òun.
Ládùúgbò yín ó ṣe jẹ́wọ́. Nínú ìlú yóò ṣe jóun.
Ládùúgbò nínú ìlú yóò sì jẹ́ òun. Láti àlọ́lẹ̀ káàró wọ́n yé gbàgbé orí fún yìí.
Wọ́n yé gbàgbé oore fún yẹn o, wọ́n fẹ́ kú náà filẹ̀.
Àfa yìí
Baba.
Àrùnsọ́ wọn bá yín.
bàbá bá ti dá fún lágbolé kan Gbogbo bí wọ́n bá lọ láyé lójúmọ́ náà wọ́n di tiẹ̀ kún lérí ẹ̀.
Jojúmọ́ ni bẹ́ẹ̀ nìkan bá fún wa níṣẹ́ lágbájá ni wọn ló ń kọ ìfilẹ̀ ọwọ́ fẹ́ tẹ̀ náà.
وإن كنت يوما
Àmọ́ ẹ̀ sọ wọn pé tọ́lọ́ ní ọ̀sẹ̀.
Tọ́lọ́hún ní ọ̀sẹ̀.
كشفتني كآبة
Bẹ́ẹ̀ ni
فسيروا بسيري في المغيب كما حضري.
àwọn ìsáyìn chẹ́ẹ̀kì wọ́n kọ́ tẹ̀kúntẹ̀kún wọ́n lọ gbowó.
Wọ́n lè gbowó tẹkúntẹkún ni wọ́n ń kọ́. Wọ́n gbàǹgbà tàbòsí.
Wọ́n lọ tán kejì pọ̀sẹ̀ kan àwọn mẹ́tọ́ dé.
Kai.
Àwọn kan tó sunkún dé.
Àwọn dìfẹ́lọ́pà tàbá bàbá yín kọ́lé.
Bẹ́ẹ̀ ni ọ̀sánwó kan ó jẹ wá lówó o. Owó wa lọ́pọ̀ jù ní ilé yìí.
Wọ́n gba gbòlé náà wọ́n gbà.
Wọ́n gbà á tẹkúntẹkún wọ́n kọ̀ pé ẹ má lè gbà.
Commercial motor wọ́n gbà.
Wọ́n gbà á.
Private cars wọ́n gbà.
Wọ́n gbà á.
Gbogbo ilẹ̀ wọ́n gbà.
Wọ́n gbà á kọ́lé yìí tí wọ́n ń gbé.
Kọ́dà wọ́n gbà ìtàn gbé mọ́.
Subhanallah.
Àwọn ṣe sùúrù kí ìyá yóò fi jáde owó.
Wọ́n bá yẹ jáde oko ẹ má sọ̀sẹ̀ níyìn o.
Kai.
Wọ́n wá ń bẹ̀bẹ̀ pẹ̀lú ìbànújẹ́.
Tó rí Ọlọ́run.
Mo gé kúrú ni o, ọ̀rọ̀ ló tẹ̀ra ni.
A ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹsẹ̀ mọ́sálásí la sì wà ní jágé bàbá
Àfà ọwọ́ àkójọ méjì ó kù ọ̀sẹ̀ méjì jọ 15 tí ìyàwó fi jáde oko.
tí yẹ jáde oko
Ìyá wa pa àwọn ọmọ rẹ̀ méjì.
ẹ wá o.
Tá a bá jáde oko, kọ́lọ̀ kó fún lẹ́nu àtàláfíà. Òun lá bàbá yín láṣìírí kan lọ́dọ̀ òun.
Ẹ sábà pé bàbá yín lówó ni ẹ̀ mọ́ kí ní ń tà tí ń kówó wá nìyí.
Ẹ mọ̀jà tí ń ta. Bàbá yín láṣìírí kan lọ́wọ́ mi o.
Ìyá dáadáa
Àmọ́ ẹ jẹ́ jáde oko náà kí n tó sọ.
kí n tó sọ fún yín ẹ sáà fi ọwọ́.
Ó ṣe ṣe kí n gbàgbé bí wọ́n bá kú tọ́ yín sọ fún yín.
Ṣá Allah.
Àwọn ọmọlẹ̀ ní kú báyìí.
Ikú báwo?
Àbẹ́ sọ ní sìn yá ń kéya.
Bálájì náà ti wíjú orí iná ni.
Màmá ẹ má dá nǹkan mi lẹ̀.
Ẹ má dá nǹkan mi lẹ̀.
Ẹ sọ ní ẹ bá sọ àlè sọ báyìí.
Aláàjì pé wájọ́ kẹta rẹ̀ wọ́n lọ.
Jọ́ kejì.
Jọ́ keje ẹ̀yin ẹ má ti kú.
Ẹ dákun jàmá. Bàbá tí máa dúró tì í, aládùúró tì bàbá wọn, ó tún dé.
Ọ̀rẹ́ tí ọ̀rẹ́ aláyànlé.
Àwọn bá pèsè yìí, dádì ẹ wá.
Ẹ wá.
Wọ́n mi wá ní dádì wa ní àṣírí kan ní ọ̀dọ̀ àwọn tẹ́nìkan kan ọmọ àfọmọ́ nìkan àfọlọ́.
Tí ìyá ò sí ń bẹ̀ mọ́. Àmọ́ wèé tí sọ fún wa o, àbòyìn gbọ́ ni.
Àwọn wọn ló di ìgbà táwọn bá jáde fún ẹ̀wọ̀n tó sọ.
Àbòyìn gbọ́ nù ni, ẹ̀yin náà padà gbọ́ fúlè.
Ẹgbẹ́ ọ̀sọ́wọ́ ni o.
Ẹ padà gbọ́ fúlè, á sọ.
Láì mọ̀ pé ẹni ó dó ti bàbá àwọn náà lálágbàkọ àwọn.
Káì, ó ṣe mí ọ̀nà mi, ikú bá ń dárò ara mi.
La ilaha illallah. Kai.
Ẹ gbogbo ẹ̀wọ̀n ló kùtẹ́ ní dárí àyè ní pa mí.
Ẹ̀rí ọ̀gbọ́dọ̀ pààyàn torí kí ni bàbá?
Àṣà ló ń bá yín sọ̀rọ̀ tẹ́ mà.
Ẹ mọ̀, ẹjọ́ ń bọ̀ ẹjọ́ ń sùn ni, n kò lè rí nǹkan kí n má sọ fún un tí ọ̀pọ̀ lójú kó ti ọ̀hún.
Àmọ́ ẹ sọ fún ẹnìbọ̀dì pé tọ́lọ́ ní ọ̀sẹ̀.
Mo ní dúkìá wọn ní sọ fún àwọn ọmọ mi ọ̀rẹ́ mi nìkan lọ́mọ. Mo kú gbé ó tó fonú.
Ayayayaya.
Mo kú gbé àwọn ọmọ ẹ̀rí ọ̀rá rẹ̀ kan yìí.
La ilaha illallah.
Gbogbo ẹ̀ ń tẹ́ níyàwó tẹ̀ jáwọ́ máa ti ń lọ.
Tẹ́ ẹ̀jẹ̀ wọn máa ti ń lọ.
Àmì ẹni tó bẹ̀rẹ̀ mọ́ ọ̀rẹ́ mi nìkan ní ọmọ.
Yọ̀wà jẹ́ wọn pa mí ni obìnrin láṣìírí wọ́n máa ń sọ káàkiri.
Ọ̀rẹ́ mi nìkan ní ọmọ. Mi ní jẹ́ ìyàwó mi ọmọ.
Fílẹ̀ ọ̀ká koro nu.
Ayayayaya.
Subhanallah.
Àfa àtọ́gá
Àrẹ̀sọ́ ọlọ́wọ́ bá yín sí.
Àmín, àmín.
àti ìbáyà kẹta bí.
Àyè bá yà wá àwà lérí àwùsù látẹ̀kan.
Akramakumullah.
Masha Allah, ẹ má wọlé.
Wa in kuntu yawman kashabatni gayabatu fasiru bisayri fil maghibi kama hadari.
Ẹlẹ́rú ẹ má wọlé. Tó àfa yìí
Àrẹ̀sọ́ ọlọ́wọ́ bá yín sí.
Akramakumullah.
tó dẹnu ẹ̀ ajáde òkú tán.
Wọ́n jáde tán.
Àwọn ọmọ jẹ́ kí ìyá ọmọ báwọn ti sọ fún bàbá yìí. Ìyá bá pín ọ̀kalẹ̀.
Ẹ wá o.
Òní ló jẹ́ ìjẹ́ tó máa jáde owó.
Bẹ́ẹ̀ ni mo sì lọ́rọ̀ ń bẹ tá a sọ.
Ó sì lọ́rọ̀ mbẹ́.
Ẹ̀yà ẹ wá máa gbọ́ báyìí.
Ẹ jókòó lẹ̀. Bàbá yín ní ọkọ̀ ojú omi kan tẹ́ fi ṣe business.
Tí ń pawó wá lẹ́nu o, tí bàbá yín èdè olówó.
Ọ̀rọ̀ aláwìn. Wọ́n máa ń dáwọ̀ ẹ̀dẹ́ ìdí òtún wá sàn tán.
Àwọn ti sanwó ọ̀hún tán o.
Ọ̀sán after 20 years ago. Lọ́fi di tiẹ̀ gbogbo dúkìá tó wà nílò látara ìbílẹ̀ tí wà ní.
Allah, Allah.
Bàbá yìí wà lóun fẹ́ kọ́kọ́ jẹ́ àárín èmi wọn àtọ́lọ́hún.
Ẹ̀yin náà má sọ fẹ́ nìkan o.
Tọ́lọ́hún máa kí gbogbo tóun ní yìí o, ó ṣeé ṣe káyé padà gbà á máa wọn lọ́wọ́.
Ayé ọ̀padà fẹjú mọ́. Ọ sàsọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ìyàwó ni kọ́dọ̀ ọkọ̀ náà di lónìí. Ẹ̀ ń lọ lè wò wò bọ́ bá dé lónìí, á fìlú ilé lónìí.
Kọ́mọ wulẹ̀ jí sí owó má, kọ́mọ jí sí owó kọ́mọ rù wá lọ o, kọ́mọ sá lọ.
Kọ́mọ ìlú àlọ́ kọ́ńtírì míì á fìlú yìí lẹ̀ lónìí.
Á fi ìlú ilẹ̀ lónìí o.
La ilaha illallah.
Ìyá sẹ́káká ló ń rìn sábì.
Ẹ ṣáàjú ẹja lè wò wá ná.
Ìyá wa lè wo ọkọ̀ lódò bóyá ó dé. Nígbà tí èdè bàbá yìí ti dé, àwọn ọmọ ní dádì sẹ́ráàrin dádì àti mọ́mi ó mà lágbára o.
Ọ̀rọ̀ ọjọ́ òní. Ó mà jìn gan o.
Àṣì dádì wa ní ọkọ̀ ojú omi tí ń pawó lóde.
Wa in kuntu yawman kashabatni gayabatu fasiru bisayri fil maghibi
Ká àfi bí ẹ̀mí mi.
Dádì ẹ̀yin nìkan la sọ fún.
A fi ìlú ilẹ̀ lónìí fún yín.
Alọ kọ́ńtìrì mi ti.
Bẹ́ẹ̀ ni, kò ṣeéṣe ní àbákẹ́ ká lọ.
Wọ́n ti lódò ọ̀rẹ́ mi náà bọ̀ wá.
Èmi náà ń bọ̀.
Bàbá náà bá lọlé.
Káì.
Ọlọ́ dádì mara.
Oko ọ̀dọ̀ àwọn alákùnrin tó ti dọ́dún.
Ìyá ní sẹ́ni tó bẹ̀rẹ̀ lẹ́yìn àwọn dádì wa tán wá.
Ṣé ẹ̀ sọ nǹkan kan?
Àṣẹ akàjẹ́ sọ lẹ́yìn tẹ́ ẹ sọ fún wa o.
Ta ló ní ẹ sọ ẹ sá máa ká lọ, ẹ má kẹ́rù mọ́.
Ẹ má kẹrù mọ́, ẹ já lọ. Ọkọ̀ nù ọkọ̀ wọn lọ. Bàbá délé kọ̀ bá wọn lépa wọn.
Allah.
Nígbà tí èdè tí odò ọkọ̀ ti wà lágbàmí.
Allah.
Bàbá ìwà lọ́dà ọgbà ní kejì bàjẹ́.
Ó kì í bàjẹ́.
Àwọn tíra sọ pé ó mú kinní kan lápò ọ̀pá pọ̀ mọ́ kinní kan. Àwọn tó wá mọ tíra àtúndà àdáwọn ní àgádágodo ló mú lọ́ba ti pín.
Kìnní kan náà ni. Allah. Lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ bá yẹ sàṣì ọkọ̀ tí ń bẹ lérí omi yóò ní iye kìlómítà tí ó rìn kásàsì wọn tó rọrùn.
Insha Allah.
Allah.
Olórí omi ló wà.
Ó ti wá rí jìnnà, wọ́n ti wà lágbàmí omi yányá àfi
Ọba sán. Ó pín.
fankasara ti sàfìnà
Ó pín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lọ́nà mẹ́ta.
lọ́ba fọ́ pàà. Nígbà tí tọ́lọ́mù fẹ́ ṣe ó pín sí mẹ́ta bẹ́ẹ̀.
Allah.
Allah.
Ìkan gbé ìyá lọ bòmí, ìkan gbọ́ ọmọkùnrin kékeré ó gbé lọ bòmí, ìkan gbọ́ ọmọkùnrin kékeré àgbà ó gbé lọ bòmí.
Ó ó gbé lọ bòmí, ó wá yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀.
Akramakum al-karim.
Orílẹ̀-èdè tọmọkùnrin tó ń ti bá rẹ̀ ìtọ́jú àgbà, ìtọ́jú àgbà, orílẹ̀-èdè tó ti bára rẹ̀ lọ́ba pè wọ́n bá burú rẹ̀ tí wọ́n pè wọ́n.
Ń bòye
Ọwọ́ aago déédéé aago tìlú wọn lòún wò, ọmọ bó ti yàtọ̀ sí ti ń wà.
ń bọ̀ mọ́lá láti ilé.
Ọlọ́run bá màmá gbé ohun rẹ̀ bó ti ké mọ́ o, Ọlọ́run wá tí ọrí ohun rẹ̀ wá wọ̀ lọ.
Allah.
Allah.
Lásìkò yìí tàyà gbólóhùn yìí ti wá àfi ká tírèsì ẹ̀.
Lásìkò ta ni à ń pè wọn? Níbo lóhùn ẹja wà lọ, ẹja tírèsì ẹ̀ o, kálukú bá tún ta.
Ọba tírèsì ẹ̀, ọba lọ kí n lẹ́yìn mọ́mú etí odò
Mọ́mú etí odò.
ló máa ń bẹ.
Etí odò, òun ṣe mọ́mú lọ ń bẹ́.
كنت يوما غيبتني غيابة فسيروا بسيري في المغيب كما هدري، فسيروا بسيري في المغيب كما هدري.
Adákẹ́jẹ́ a ò kú bọ̀.
Tá a dákẹ́ jẹ́ akùkù gbọ́ra wáyé.
Gbádùn ara wa, àwọn àgbàlagbà dánwò ò lo máìkì.
Bọ́bá rí bẹ́ẹ̀
Tó bá rí bá ní
lọ́ba di ìmáàmù etí odò
lọ́ba di ìmáàmù etí odò lérílẹ̀-èdè tọ́lọ̀ ń já sí.
lórí èdè tí wọ́n já tọ́lọ̀ ń já sí. Ọmọ kejì tọ́jà búrò ibi Ọlọ́run já òun sí.
Ọmọ kejì tọ́jà búrò ibi Ọlọ́run jáun sí.
Ó sì rí àwọn tí máa kẹ́rù ta
Ó ṣe lédè àwọn tí máa ń kó ẹrú ta nì.
wọ́n bá kó mẹ́rù.
Wọ́n bá kó mẹ́rú.
Wọ́n kó mẹ́rú wọ́n lè tà á.
Ìyá ibi etí odò tọ́lọ̀ ń já òun sí.
Ìyá ibi etí odò tọ́lọ̀ ń jẹ́ ìyá náà sí.
Ìyá wa yóò jòkó sí.
Ibi ọwọ́ ibi ó jòkó sí.
Ọlọ́run ní káwọn ẹ̀ máa bù.
Ọlọ́run ní káwọn èèyàn máa bùn lọ́jà ń bẹ̀.
Allah.
Wọ́n fún lọ́jọ́ ń bẹ̀.
وإن كنت يوما
Ike wúlẹ̀ mọ́.
Tí
غيبتني غيابة فسيروا بسيري في المغيب كما حضري، فسيروا بسيري في المغيب كما حضري.
Ike wúlẹ̀ mọ́. Ẹ jama ẹ dákun sẹ́ ń tẹ̀lé wa díẹ̀ díẹ̀.
Wọ́n ń tẹ̀lé wa ìlú bàbá wọn bá bí ẹlòmíì yọ sọ bí abáde.
à ń tẹ̀lé yín láéláé.
Ìyá ń bẹ níbi tí wọ́n ti ń sànú ẹ̀ létí odò, àbúrò àti kòmẹ́rù.
Ń bẹ́ẹ̀ bí wọ́n bí tó ti ń sànú ẹ̀ bàbá létí omi. Wọ́n ti kó mẹ́rú, ìmáàmù etí odò mẹ́ńbẹ́ o, tọ́jú ẹ̀gbọ́n.
Ẹ̀ńtọ́sẹ̀ ẹ̀gbọ́n ń ṣe ìmáàmù létí odò bẹ́ẹ̀ lọ́dún 10.
Ń ṣe ìmáàmù létí odò. Ẹ máa sí máa ń tà ń lò bọ̀ o.
Àbúrò ń bẹ lóko ẹrú bẹ́ẹ̀ lọ́dún 10.
Lọ́dún 10.
Ìyá ń bẹ létí odò lọ́dún 10.
Lọ́dún 10.
Ó wá dijọ́ kan, arákùnrin kan wá sí etí odò bíi tí ìyá wà, ọfẹ kó sódò, ọfẹ kú.
Òun dà níyàn kú. Ń dà níyàn ọdún àwọn oníyẹ̀rù rẹ̀ pọ̀ o.
Ọwọ́ agbádá tó dá wa bí fi sọ̀sọ́, ọwọ́ bọ̀ ní ìlú kọ̀ọ̀kan, ọwọ́ kò bàbá wọn kọ́ lọ́wọ́ ẹ̀ ń para mi sí Ọlọ́run.
Ó sọ̀sọ́ dáadáa. Ó yọ gbogbo ẹ̀ kalẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ̀ mọ̀ bí àṣàṣì. Ọya ikú yá báyìí.
Ìyá wa ní káì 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 wá, ó ní kí n tiẹ̀
Káì tàlẹ́ yóò wọ́n ibẹ̀ mọ́ wá. Ọmọ mi rí ni tó fẹ́ kí n kú.
kí ló dé? Ìyá ni bọ́ọ̀bà tiẹ̀ kú mọ́ fẹ́ràn sọ́lọ̀ wá,
Kí n jẹ́. Àyàntọ̀ kí lẹ fẹ́ sọ?
kí ló fẹ́ parí ẹ̀ sí? Ó ní ìyá bẹ́ẹ̀ tí wọ́n lówó,
Owó pọ̀.
òun sì lọ́kọ̀ ojú omi, òun ṣe business, àmọ́ gbèsè yìí pọ̀.
Láì tí ò níye. Gbèsè yìí pọ̀ o. Gbèsè lòun fowó san.
Òun ò rí kan kílíà rí ọ̀kan bá kan ní.
Òun fọdún yẹn dún ni è.
Gbogbo téèyàn ṣe láti ní tí wọ́n ṣe kọ̀ ọ̀rọ̀ wọn bọ́ sí i.
Gbogbo ẹ̀ wọ́n ti ṣe kọ̀ rọrùn.
Kai.
Wọ́n pọn mi dànù apẹ̀rẹ̀ ni.
Ìyá ní jẹ́mi ó ṣàdúrà fún ọ, ó ní ìdílé mọ́.
Ẹ mọ iye àdúrà ẹ dákun ìyá ẹ máa ṣe gbàgbé.
Ìyá ni mo àní ọyọ̀ǹda kí ni ó ṣàdúrà fún ọ lónìí.
Kai.
Ẹ ṣe
Bọ́ ọ bá tọ̀ bá rí ojútùú àdúrà mi lóṣù kan, kọ́ra má dá nìkan kú pèmí náà mọ́.
wá kú. Èmi ọ̀wá ní kọ́dà òtún ní bẹ́ńbẹ́ òun ibi ó jìn bẹ́ẹ̀ ní ìwọ́n júwe fún ọ.
Ìyá bá dákẹ́ wúyẹ́, kọ̀mọ́ntì ìyá wí, kí ni ìyá wí fọlọ́hùn?
Kí ló wí fọlọ́run?
Ìyá ni wọ́n lọ́hùn.
Ọlọ́run o.
Wọ́n yẹ pé àmánà tọkọ mi fi lé lọ́wọ́ tó sì fi láwọn ọmọ ẹ̀ méjì lọ́wọ́, wọ́n bẹ láyé wọn mọ̀, wọn sí láyé wọn mọ̀.
Tó fi lé lọ́wọ́. Wọn ò sí mọ́, wọn ò mọ̀.
Wọ́n bá lẹ́sìn tá a gbà lórí ẹ̀ bá a múlẹ̀ bá fi sàmọ́ ọmọlọ́mọ yìí.
Allah ẹ wá bí a máa re.
Allah. Allah.
Máa lọ,
Máa lọ rẹ, ó ní sọ́tán, ẹ ní ké nǹkan kan.
bàbá lọ. Láàrin oṣù kan, oṣù kẹyìn tí ìpè kò tí ì dá méjì gbèsè rẹ̀ tán.
Allah ti tẹ́.
Allah akbar.
Ọwọ́ tó ní dúkìá tí ọ̀nà kan,
Allah
Subhanallah.
ọwọ́ padà wá, ọwọ́ ara kojú omi tuntun. Ìyá ẹ kó ní ọkọ̀ yìí.
ẹ kó nú àfọ́kù yìí, ẹ kó nú àfọ́kù yìí, ìwọ́nù tuntun yìí.
Wọ́n fẹ́ sàgírímẹ̀tì kan fún yín, wọ́n fẹ́ kẹ́yìn náà sí fún yín.
Ǹjẹ́ kí l'agreement ọ̀hún?
Na'am.
Every 2 2 weeks ẹ máa gba half a million. Ẹ bá yóò kún àkáǹtì mi ẹ̀ láma fi sí. Àmọ́ ẹ sọ fún mi pé ẹ ti dìyà mi yẹn. Ẹ ní jáde sẹ́ni kankan fi tẹ́ bá dé rí.
Àfẹni
Subhanallah.
Ìyá ní pẹ̀lú ogun ọlọ́.
Kai.
mo ṣe bẹ́ẹ̀, òkú làwọn tiẹ̀ náà má tẹ́lẹ̀.
Ìyá bá kó ní ọkọ̀. Àwọn tí wọ́n máa dáná fún ìyá, tí wọ́n máa tọ́jú ìyá, wọ́n gbà fún wọn.
Ọgbà fún ìyanu ọkọ̀ náà, wọ́n ń sayé lọ.
Ìyá ń sáyé lọ nínú ọkọ̀ lọ́dọ̀ ọmọ ọlọ́mọ. Ọmọ tó ń ṣe ìmáàmù létí odò tèyí ń bẹ lóko ẹrú.
Wọ́n kó ìbẹ̀rù.
Wọ́n lò bẹ́ẹ̀ ẹ̀rẹ́kùnṣẹ́ bá mi sí ọdún 5 ó di 15 fún 25 years
La ilaha illallah.
Tí wọ́n ti lò bọ̀ tẹ́lẹ̀.
tí ìmáàmù etí odò ti dà tẹ́lẹ̀ ó di 40 years. Àbúrò dọ́mọdún mélòó nù? 35 years. Ah, 30 years ni. Ọlọ́run ọba dúpẹ́ fún yín.
Amin.
Ọba àlù bàbá kú ibi tó ń ṣe ìmáàmù létí odò. Abágbà wa dífàlà tàlà ìjọba ọ̀tá bá fẹ́ kí ló yóò tóró ẹ lè wájú yìí wá.
Ee àjòjì tá a rírí.
Ẹnìkan gbà láti dà kíni.
Ẹ má dààmú ìmọ̀mú etí odò kọ́.
Màmá etí odò àmọ́ ibi tó ti wá.
Ẹja lè gbé kó hù mbẹ̀ ni kó jábọ́ ni kò yé a.
Ẹ má wulẹ̀ gbé wá ni.
Ẹ gbé gidi gbọ́n. Ọba lóhùn òrìn ẹ gbé.
Ọba gbé ẹ dákun kí n mọ̀ ṣe ẹ ṣàánú mi ẹ ọmọ tó ṣe lónìí.
Ọmọ tó ṣe nísìnyí. Lónìí ọmọ tó lónìí.
Wọ́n dá irun kalẹ̀ bẹ́ẹ̀ ọmọ tó ṣe lónìí. Ọba di pálásì ju a lọ́ba dọ̀ba.
Ó di ìràn ìlérí àgọ́ ọlá.
Allah.
Ọ̀dọ̀ba tán nínú àwọn olówó ìlú wọn tó yọjú ẹni tí ń tọ́jú ìyá rẹ̀ ọmọ ìlú wọn ni kò sì mọ̀.
Tọ́lọ́wọ́n ṣe bá.
Kai.
Ọwọ́ ní kábíyèsí kí ni fẹ́, ó ní mo fáwọn ẹrú tuntun, ó ní mo sì promise ẹ bá ẹra 12.
Àwọn ẹrú eléyìí ti gbó.
Ó dé orílẹ̀ tó ti ara ẹrú ọmọ ìyá ọba lọ́kọ́ra.
Subhanallah.
Ọ̀rọ̀ adé ó tún wọn síwájú ọba. Ọba wo ọmọ ìyá ń wò wọn ọ̀dà tiẹ̀ mọ́ wọn.
Ọ̀dá tiẹ̀ màmá.
Àbúrò náà dá
Allah.
ẹ̀ ń sẹ́wọ́n lábẹ́ ẹ̀gbọ́n rẹ̀ fá lọ́dún 10.
Ah ah.
Ìyá bẹnu mọ́tò ìmọ́tò lọ́dún 10. Ọba ti wà lérí àga ọlá lọ́dún 10.
Ẹ máa sí o.
وإن كنت يوما غيبتني غيابة فسيروا بسيري في المغيب كما أطري.
Bẹ́ẹ̀ni, tọ́lọ̀ ní ọ̀sẹ̀
Tọ́lọ́hún ní ọ̀sẹ̀ bá.
afa àgbẹ̀gà
Àrẹ̀sá wọn bá yín bàbá.
Àmín, àmín.
ọba adijọ́ kan
Naam.
ọba ìlú wa challenge ọkùnrin lówó yìí wá
Wá ọmọ wa ọmọ lọ ọmọ wa ọmọ lọ. Èsì ọ.
ọ̀tẹ̀ tún pé ọ̀tẹ̀ kó sùn tìmí jọ kan.
Ìyá tí a máa sùn tọba ń jọ kan, àpapọ̀lé ni.
Ọba ní kábíyèsí ìbá sùn tí gbàdá bá lè sùn lónìí mo sùn.
Wọ́n sùn
Àmọ́ ọmọ alámọ̀ọ́nà kan ní mọ́tò ní ọkọ̀ mi.
tí nǹkan kan gbọ́dọ̀ ṣe.
Ìwọ́rọ̀ bẹ́ẹ̀ bá lè fún wọn láwọn alámọ̀ọ́nà tán lè bá mi sọ ọ́.
Ọkọ̀ mi.
Nígbà tó ọmọ kọ tó kàṣẹ pé àwọn lọ́dọ̀ mi yà yín o. Ọmọ ní ká dákọ̀ irú tó lámọ̀ọ́nà. Ọmọkùnrin yìí jẹ́ kan.
Allah.
Láyé bàbá wọn yà wọn náà.
Láì mà pọ́ máa yá àwọn ni.
Subhanallah.
Ó pé ọmọ ẹnìkan kan wáyé tẹ̀lẹ́kùnrin yìí.
Ẹ tẹ̀lé ẹ wá ẹ má ti lọ.
Ẹ wá o, ẹ ṣàdéhùn kẹ́ tó lọ.
Ẹ wá ṣàdéhùn. Kẹ́ ẹ tó lọ ẹ wá ṣàdéhùn.
Àmọ́ náà lẹ́yìn lè sọ sẹ́ẹ̀ níjàmbá àmọ́ náà èyí tó jẹ́ kejì rẹ̀ wá ní. Bọ́n bá jàmbá àmọ́ náà kó wọn sòwò wà látara wọn níjàmbá àmọ́ náà.
Má ṣe pé a ti gbọ́.
Ìwọ́n ń kọ́ ẹnì kejì jáì.
Èmi ọ̀ma lé pèsè ẹ sápá wá.
Èmi ò lè pèsè kábíyèsí. Ìrántí wa àwọn ìbúra.
Àwọn ètò ìpèlè wa o.
Kai.
Ṣe pé bẹ́ẹ̀ bá ti rí kí wọ́n jàmbá àmọ́ náà ẹ pa wá.
Ọ̀tán ká máa lọ family house.
Allah.
Ó lọ́wọ́ mọ́ lọ ọmọ òfurasí. Wọ́n lè kó wọ́n sọ kojú omi wọ́n lọ wọ́n bọ̀. Wọ́n dàrí gbogbo òun fẹ́ dé.
Òun fẹ́ dé.
Ọmọ yìí ọba wọn sleeping on duty.
Sleeping on duty. Ọ sùn ní má sùn o.
Àgbákò wọn náà wọ́n sọ̀kọ́ wà sùn.
Láyé
Nígbà tó ń bá dé àjà wọn láàbí ní sùn ní jámọ̀ sọ̀tọ̀ gbèsè ayé ara wa bó ni wọ́n tẹ̀ tí dẹrú ọba olórí lòun.
Òun ò tí wá jà mọ́ o.
Òun wá ti ẹ̀wọ̀n kan bọ́ọ̀bì kan ẹ̀wọ̀n kan bọ́ sí.
Ọ̀sẹ́wọ̀n tí wọ́n kọ́ tó wọ́n ti gbélé yìí.
Ńgbà tó wọ́n nílé tó wá ní pé òun ò ní wọn bá gbọ́n sí lára àwọn ẹlẹ́fà máa ẹrú ìdarí tó ń gbọ́.
Bá lè jẹun sọ́ba lọ́rùn.
Òun bá lè jẹun sọ́ba lọ́rùn.
Ìwọ kọ́ kí n tiẹ̀.
Ọlọ́rọ̀ tèmi pọ̀, ìyá sì bẹ̀rẹ̀ ìdàgbà tó ti tẹ̀síwá lọ déédéé tí wíńdò ìyá wọn sì yòókù.
Allah.
Subhanallah.
Ọ̀sọ́ náà ní fa.
Ó lé sọ́ọ́rí mi bó ti wò mí, ìyá mi lágbájá báyìí ní jẹ. Ìyá tangiri.
Tẹ̀sùbọ̀ bọ́.
Ó ní bàbá mi a máa jẹ báyìí.
Káyì.
Bọ̀dá mi fọdún 10 sàgbà mi a máa jẹ Hamidu.
Olúwa o.
Èmi ni Mahmudu.
Subhanallah.
Bàbá mi wá sàsọ́lẹ̀ táwọn kọjọ kú dé. Wọ́n náà wọ́n sẹ́wà látàláì.
Ọjọ́ ọjọ́ òótọ́ o.
Ìyá sọ tẹ̀síwá lẹ̀. Ìyá ó sì gbọ́dọ̀ jáde, ó ti sàdéhùn fẹ́nẹ̀kan.
Fọmọ ọlọ́mọ kan.
Kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀.
Kò gbọ́dọ̀.
Amidu yìí wá pé Mahmudu yìí wá pé tàbí gbèsè ayé wọn bí òṣèré ya rẹ̀ mọ́, bí òṣèré bọ̀dá rẹ̀ mọ́.
Ọkọ̀ ojú omi ti fọ́.
Wọ́n bẹ ní o sọ ọ̀sá pìtàn yìí.
Tọ́.
Nígbà tí aláàmọ́ náà dé láàárọ̀, àwọn kan ti padà sí palace. Ọba yẹn tó ti sun fún sára.
Káì.
Mọ́mí kí ló dé? Ìyá bá lo làákà yóò bẹ̀ yìí.
Ọ̀pẹ́ yọ̀ kan náà làwọn obìnrin.
Èyí tí ènìyàn tán fún tọ̀hún pé báyìí lọ́rẹ̀ àwọn tó ní kọ́ wá sọ̀mí lálẹ́ àná mọ́júmọ́ yìí. Wọ́n jàǹbá mi tó wọ́n kọ́ ti ṣàdéhùn kalẹ̀ ní ọba.
Wọ́n pa àwọn ìyá ló làákà yóò fètè kún.
Wọ́n jàǹbá yìí.
Ó ní hain.
Wọ́n jàǹbá.
Ó ní hain.
Ń bọ̀ ọba kọjá sí palace. Kábíyèsí.
Ṣé mo wí?
Ṣé mo wí fún yín? Ẹ láwọn yìí ní àmọ́ náà. Wọ́n ti jàǹbá àmọ́ náà mi.
Ọyẹ pa wọ́n. Gẹ́gẹ́ àdéhùn.
Ẹ̀rọ mẹ́rin ẹ̀gbọ́n wa tó wí ó tún sọ. Kí lóò tó sí lánàá? Ó ní bàbá jàǹbá àmọ́ náà.
Ẹ pa wá.
Tọ́ ẹ ti jàǹbá. Abẹ́ lórí ẹnì kíní ẹnì kejì ẹ lọ bẹ́ẹ̀ lórí.
Wa in qultu yawman.
Wọ́n dà báwọn inú ń dùn sí. Ọba ń kó wọn lọ bí wọ́n ti lọ pa wọn. Ọba lóde yẹ má sunkún wọn.
Wọ́n ti ní wọ́n lè pa.
Kábíyèsí ti ní wọ́n lọ sí ọmọ ṣẹṣẹ sùn.
Bó lẹsẹ̀ sojú ó ní wàyí wáyí.
Ìyá kò ní ọ kó lọ sẹ́ sojú. Ọlọ́ọ̀lọ́ bẹ́ẹ̀ wọn lórí mi. Ìyá ni kí ni?
Sẹ́kú ni wọ́n kàn ní.
Kí wọ́n ṣe kí ni?
Ó níjà wọn gbọ́dọ̀ pa.
Bàbá yìí bẹ́ wọn lórí. Èyí yọ ọ́ ṣẹlẹ̀ ayé tẹ̀ náà bàjẹ́.
Ayé rẹ̀ dàrú ní sí.
Wa in qultu yawman.
Nígbà kúrì yìí.
Akramakumullah.
Ìyá gbéra lẹ́ẹ̀kẹ́rẹ́, bàbá yìí gbéra lẹ́ẹ̀kẹ́rẹ́, ó ní pálásì. Kábíyèsí, ẹ dákun ẹ má pa wọ́n. Bẹ́ẹ̀ báyìí pa wọ́n nǹkan ó yí wọ́. Ọba àlùlé mi ò ní sẹ́yìn, kí n tún sẹ́yìn.
كشفتني غيابة فسيروا بسيري في المغيب كما أضري. فسيروا بسيري في المغيب كما أضري.
Ó tún gbà sọ́dọ̀ ìyá. Ìyá kábíyèsí ìyá ni mà lọ. Olóhùn ní sẹ́yìn.
Kò sí wàhálà.
Kò sí ìyá. Ọba ló ti ìyá ló ti dá. Ebi kábíyèsí ní ẹsẹ̀ yìí. Èmi ó ṣe yìí.
Wọ́n ní.
Ó tún padà sọ́dọ̀ ọba. Sáàdùn bí ọba ni ẹ̀wọ̀n tẹ̀ ti pa wọ́n. Àwọn bẹ́ẹ̀ lórí wa yìí fásitì kan.
Wọ́n yára bí àpáyàn. Bàbá ẹ̀sẹ̀ mọ́sálásí la wà.
Àwọn kò níbi wọ́n ti pa wọ́n. Ọkùnrin rẹ̀ bẹ́ẹ̀ ọmọ ìyá ọba kọfẹ́ yẹn ti. Wọ́n tọ́ ya ẹ̀sìn last period àbíkẹ́ máa ń pè.
Ẹ ṣàdúrà gbẹ̀yìn fúnra yín. Kọ́lá wọn kẹ́ yín bí kò sì jẹ́ yín yà ní sáfì.
Ọmọ yìí wá ní Mahmudu wa ní bàbá ṣàdúrà ìlérí wa pa.
Àní ẹ pa wá bẹ́ẹ̀ ti pa wá. Àní rí ẹ ó lu àkọsẹ́ fún wa.
Àní bẹ́ẹ̀ bá ṣàdúrà. Bàbá yìí ṣàdúrà.
Bí wọ́n bá tó bẹ́ẹ̀ ṣe àdúrà wò kárí ká máa pa ọ́.
Káyì.
Àwọn tó gbọ́ ọ ní.
Ọba mi rí ọba ọbẹ̀rẹ̀ kò Dubai. Ọmọ kìíní wí. Ọsọ fọlọ. Tó a pé lóòótọ́ ilé tí bàbá mi ti bàbá mi lè lọ.
Ọjà bẹ́ẹ̀.
Ìjà bẹ́ẹ̀.
Káyì.
Ìmọ̀ bí tẹ́gbọ̀n mi wà o.
Ọwọ́ mi máa mi wà.
Sí mi. Òun náà bá jà bẹ́ẹ̀. Ìmọ̀ bí tí ìyá mi wà o.
Òun náà bá jà bẹ́ẹ̀.
Òun náà bá jà bẹ́ẹ̀. Nínú orílẹ̀ dábàá sí mẹ́ mú bẹ̀ kọ́ làmú yìí.
Làmínì ló.
Allah.
Ìyá mi lé orí mi pa.
Sọtí làrí ẹ̀tàn.
Ó ti dà ọ́ yá. Ẹ bẹ́ẹ̀.
Aya.
Òun náà ni ẹ kọ́ pa.
Ọba yọ yìí dàbá yìí.
Máa dàlà.
Agbẹ́dà òkè. Ó ní wàhánú.
Wọ́n pèsè wọn ti pè é.
Ẹ̀yin jama kí ló ṣẹlẹ̀ wọ́n bá dìgbà mí ẹ̀ máa gbọ́. Ìnjìníà ní kí màmá Barasaka àdúrà kó fi 20,000 sí ní lápò.
Ṣebí ní ẹ̀ bẹ́ẹ̀ lẹ́gbẹ́ Insha Allah èmi yóò rí dáwà ayé màá gbọ́.
Èmi náà á wà sọ fún yín nulẹ̀.
وإن كنت يوما
Nígbà ìgbà yìí nìkan lè wọ́n.
غيبتني غيابة
Ẹ̀yin kọ́ra ọmọ kúmọ̀ nọ́mbà yìí insha Allah.
فسيروا بسيري في المغرب كما أدري.
Nígbà ìgbà yìí nìkan lè wọ́n.
فسيروا بسيري في المغرب كما أدري. وإن كنت يوما
Pàpọ̀ Alhaji wa Hasan Gegele PA Politica 5,000 mọ̀mọ́ nọ́mbà rẹ̀ mo sì mọ̀ ní rẹ̀.
Á wà sọ fún yín lé.
Insha Allah. Alhaji bàbá Agaka àwọn dàrí kò pé ó tí ọba pé ẹ mọ́ gbà wá bàbá lẹ́gbẹ̀ẹ́ kò pé ẹ kò ṣe wúlẹ̀.
Aláàjì Yusuf Àjí àmúwá kápárí ẹ̀ fún Aláàjì Yusuf Àjí àmúwá.
All right.
هو
Ọ̀dà wa ẹ Alhaji àtúmọ̀ bọ̀ wá máa bọ̀ wá mú ti bàbá wa bàbá Alhaji àtọ́lágbé 2,000.
Wọ́n sì
Alhaji Tọ́sọ̀
Yusuf Àjíà.
Alhaji Yusuf Ajia
2,000. Alhaji Yusuf Ajia 2,000.
2,000.
Alhaji Abdulkadir 1,000. Alhaji àwọn Atayo Alawo ńkọ́. Ẹ wá gbogbo àwọn àgbàlagbà tó ń sèlú àríkà parí ìtàn yìí sọfẹ́. Alhaji wa Ọlátúnjí Kàwú 5,000 báyìí. Alhaji bàbá gàgà ó ti wí ẹlẹ́ẹ̀kan 2,000. Ọ̀ya kálí tó bọ̀. Bí ọdún bá dé.
Kéèyàn wá rújòkó yìí kéèyàn wá rújòkó yìí kọ́ máa gbowó wọ́n tẹ̀lé yẹn.
Ọ̀ndà.
Engineer Bọ́lá Ibrahim 2,000. Bàbá wa Madibo 5,000. Àkàtàntì wa Abdulrasaq 5,000 ó jẹ́ 10,000. Alhaji Tayo Túnjí Balógun òun náà bẹ̀ ní. Ẹ̀dá kẹ́ má jẹ́ owó yọ̀ ọ́ dàrú o. Ń bọ̀ àkànbí sàárà tẹ́lẹ̀ kẹ́ tí wọ́n wálé ẹ̀kan ká parí ìtàn nìyí o. Alhaji Alege kọmísánná 2,000 naira. Ẹgbẹ́ Sulè òun náà dé yìí. Alhaji Ahmad Túnjí Gàmbàrí 5,000. Professor Adigun kọ́. Yusufu Sulkaneri Gàmbàrí 5,000 naira. Ẹsẹ̀ sẹ́wù torí Ọlọ́run. Sẹ́wù Túnjí Buhari Balógun Gàmbàrí 5,000. Bíọ́dún Báradì 2,000. Professor Adigun 2,000. Ẹsẹ̀ ẹ̀dá kan ẹgbọ́ yìí dáadáa o ká parí ìtàn lélẹ́yìí o. Ká yanjú ìtàn yìí kìí sọ sàrà kọ́ lọ́wọ́ kí bàbá mi.
Owó káwárí ọ̀rọ̀ tá à ń bá lọ yìí ni.
Kọ́dà ẹ̀ wò ẹ̀ sọ̀rọ̀ pé kàkí ànábì kó lè dá wọn lójú àpò mi ni wọ́n kò sí.
Bàbá àpòlẹ́kọ̀ọ́ sí kò sí wàhálà bá sí ìgbà náà nù.
Owó sàrà lè yọ bàbá yìí tán. Ìmáàmù Ajísọ yìgì àwọn náà dé yìí ó ti lọ bẹ̀. Wọ́n bá dé gbogbo sàrà yẹn máa gbà yóò ti bẹ́ẹ̀ ni.
Àpòlẹ́kọ̀ọ́ sí àbí? Ẹ ti dáwọ́ sápò.
Magiri ẹ máa dàlá.
Ẹ ti dáwọ́.
وإن كنت يوما
Àbá àtọ́gá kí ló wí?
Ẹ ti dáwọ́ sápò.
Nígbà tí èso sàrà.
Kò sí wàhálà.
كشفتني غيابة
Èyí mo jòkó tí nàbẹ́ tí wọ́n lé
فسيروا بسيري في المغرب كما حضري.
Alájà Basira onímọ̀gbó àwọn náà ti dé pẹ̀lú 2,000 wọ́n ní ká parí ìtàn yìí.
Ẹ tún sọ yìí náà bò.
Mo tíra ní.
Ẹ máa ń sọ, ẹ máa ń sọ, ẹ máa ń sọ.
عسى ما ترى ألا يدوم وأن ترى له فرجا مما ألاح به الدهر.
Kàkí ló nìyí o. Ẹ̀yin jama ẹ̀gbẹ́ Allahu Akbar.
Allahu akbar.
Wí bẹ̀ sí dáadáa.
Allahu akbar.
Àsákì ló pé yìí.
عسى ما ترى ألا يدوم وأن ترى له فرجا مما ألاح به الدهر.
Àfa yìí. Ó àfa yìí.
Bàbá
عسى ما ترى
Gbogbo bí kálukú bá ti bá rẹ̀ tí ọba tẹ lọ́rùn bẹ́ẹ̀ kí wọ́n máa lọ.
bẹ́ẹ̀ kí ọ máa lọ.
عسى ما ترى
No kò lè máa lọ bẹ́ẹ̀ bàbá.
Mọ àfa yìí gbogbo olóògbà tó bá ti bá rẹ̀ tí ọba tẹ lọ́rùn.
Kò lè máa lọ bẹ́ẹ̀ bàbá yóò padà
عسى ما ترى ألا يدوم وأن ترى له فرجا مما ألاح به الدهر.
Kí ni wọ́n padà yìí? Tó làwù gbogbo tí bàbá gbé wá tí ọba tẹ lọ́rùn sọ́ọ̀sì sùúrù.
ṣe sùúrù lérí ẹ̀, sùúrù ni ó lè lọ.
عسى فرج يأتي به الله إنه
Ọ̀nà àbáyọ ń bọ̀. Wọ́n bá ṣe sùúrù ọlọ́wọ́ mọ́nà àbáyọ wa.
Ọlọ́wọ́n
يأتي به الله إنه له كل يوم في خليقته أمر.
Torí pé Ọlọ́run fún rẹ̀. Làwù amúrú kulla yawmin fi khaliqati. Ọwọ́ rẹ̀ làṣẹ wà.
ọwọ́ ẹ̀ làṣẹ wà ṣẹ ní ọ̀pá ọwọ́ ẹ̀ lọ́wọ́ olómi.
Rí bẹ́ẹ̀ kọ́ máa jẹ́ bẹ́ẹ̀. Látọ̀dọ̀ lọ́run sọ́wọ́ ẹ̀dá olóni.
إذا لاح عسر إذا لاح عسر فارتجل اليسر إنه
Bí nira kaba yọjú sí ọ, má dààmú ara rẹ, ìdẹ̀kùn lépa rẹ bọ̀.
Sùúrù ni ó ṣe ìdẹ̀kùn lè.
فارتجل اليسر إنه قضى الله أن العسر يتبع اليسر.
Nítorí pé ètò Ọlọ́run tó ti parí ni. Igbe àfa yìí bí ìnira bá dé ìdẹ̀kùn náà ní gbẹ̀yìn nira.
Bàbá, kò sẹ́ni tí ó mú tó dùn tí ò ní mú tó korò.
Ìdẹ̀kùn àfa yìí ìdẹ̀kùn náà ní gbẹ̀yìn nira.
Bàbá,
Ha bàbá rí bẹ́ẹ̀.
bàbá ọ̀rọ̀ tá à ń bá lọ. Naam, ká má yà káàkiri.
Abẹ́ ilé bá gbé dòkè báyìí.
Ọba gbédè òkè báyìí.
Tọ́ ń pèsè fún ilé kínní, ó pè kejì.
Ó pè kejì.
Ńgbà tó di ẹ̀kẹta, ó ní bẹ́ẹ̀, ó ní mo fẹ́ bẹ́ẹ̀ wọ́ lọ́wọ́ bá dùn.
Lọ́wọ́ bá dúró gbọ̀n wà ní mọ̀tò.
Bẹ́ẹ̀ ọwọ́ mi ò wálẹ̀ mọ́.
Ọwọ́ wálẹ̀ mọ́ ni.
Ẹ̀sà ọwọ́ mi ò wálẹ̀ mọ́.
Ẹ̀sà ọwọ́ apá ẹ̀sà rẹ̀ mi lọ́wọ́ apá tí ro mí báyìí.
Ní ọbẹ̀ ọwọ́ mi ò wálẹ̀ mọ́. Ọ̀gá náà bá gba ìdà lọ́wọ́ rẹ̀.
Lọ́nà bá gbà lọ́ba di pín Ọlọ́run ṣe bínú sí kọ́.
Wọ́n náà bá gbé tìbítìbí ní ọ̀rẹ́ bá tún dún. Báyìí ó ń sọ bàbá dé.
Wọ́n ní ẹ má pa wọ́n o, àrímọ̀gbà tẹ́lẹ̀ sí ọ.
Ẹ máa kún ọmọ wa. Wọ́n wá ká ó kìkà méjì.
Wọ́n ní ọ̀rọ̀.
Wọ́n wá délé ọba. Ẹ̀gbọ́n wálé àkábíyèsí.
Ẹ sábà bẹ̀ wọ́n, àwọn ní.
Àwọn náà ni.
Àwọn náà ní.
Àwọn náà jọ wọ́n dúró. Ìwọ ló lo ògùn fún olóògùn kọ.
Ògùn kọ́.
Ògùn kọ. Mo ti sọ wọn ká pa wá ká má jà ṣàdúrà.
Àwọn sì ní àṣàjọ àtúnláṣì, mo sì ṣe.
Wọ́n sì ní ká sí. Bẹ́ẹ̀ bá ṣàdúrà ìlú àpamọ́. Padà ṣàdúrà kọ́ wọn lò tó wálẹ̀. Lọ́wọ́ tó bẹ̀rẹ̀ ọ̀gbìn tí mi. Ọfọwọ́ kìíní wálẹ̀ ó wálẹ̀.
Ọfà kejì wálẹ̀.
Ọfà kejì wálẹ̀ ó wálẹ̀.
Allah.
Tọ́wọ́n apẹ̀rẹ̀ sọ́dọ̀ ìyá wọn ò pa wọn mọ́ ó ní tọ̀.
Ọ̀yá wa mú mi lọ.
Àìní pa wọn mọ́ kọ́.
Àfi kí n débẹ̀ o.
Tọ́ bá yọ̀ǹda kí n yọjú síbẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ kí làwọn sí.
Ìhín.
Wọ́n ní bisimilá.
Ọyẹ ẹ̀ka lọ.
Ó gbé ìyá délé ọba. Ìyá jòkó ń wọ ọba, ọba ọ̀ma.
Ọba ń wò yá kọ̀ dá mà.
Ó wọ àwọn kíní kejì ọ̀ma tiẹ̀.
Ọ̀ma tiẹ̀ kálukú sàn wò wọ́n sàn wò yá.
Subhanallah.
Ìyá ní àwọn náà ní tọ́jà bá mi lóru.
Àmọ́ ẹ dákun ẹ ṣàdéhùn pẹ́ pa wọ́n o.
Kábíyèsí.
Tọ̀.
Ìyá yẹn bá bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ ń pa wọ́n o.
Ẹ kò sí wàhálà.
Mi ṣe yín kí n má ṣe yín. Àwọn náà béèrè.
Ẹ ṣàjẹ́ ẹ jẹ́ àwọn ọjọ́ tí wọ́n ṣe ná.
Wọ́n bá rọ́ṣjà bá káwọn pa wọ́n. Bẹ́ẹ̀ ni.
Ẹ pa wọ́n o.
Ẹ ọ̀rọ̀ tó ń sọ lóru àwọn èjì kan tó sọ.
Ẹni wọ́n tún sọ ọ̀rọ̀ mi ni ọ̀rọ̀ mi wọ́n ń sọ.
Àwọn tí ń jalè bá bú ẹkún.
Ìyá yìí torí Ọlọ́run Ọlọ́run sì ti bà sí rí yìí.
Wọ́n ìyá burúkú yìí. Wọ́n sábẹ́ tá sí rí mi.
Kábíyèsí ẹ máa ń jọ́ mo ti wọlé iṣẹ́ mọ̀ pé owó yóò dírí.
Sọ mo gbé yín ní nǹkan rí. Lọ́ba sàlẹ̀ bọ́ọ̀ tí ń jalè látẹ̀wọ̀n bọ́ ẹ̀wọ̀n látẹ̀wọ̀n dẹ́wọ̀n.
Ìfẹ́ síráta ya yín dàrí.
Bọ́n sì dẹrú ọba ọ̀sọ̀ tiẹ̀.
Wọ́n ní máa wá jẹun sí yín lọ́rùn.
Ìyá ẹgbọ́ bó ni oníbo ti sọ ọmọ náà.
Bó ti sọ wọn yá wọn náà wí tiẹ̀.
Wọn kábíyèsí.
Tèmi pọ̀.
Àní ẹ lọ́ọ́ pa wákìlà sí láyé.
Àwọn ní wá bọ́ bá fẹ́ kú ni ọ̀dá kú kí n tèmi pẹ̀lú rẹ.
Ọba ní àpà ọ̀rẹ́ tẹ́lẹ̀. Ó ní ìyá mi a máa jẹ́ báyìí.
Ìyá ní sẹ́ ń gbọ́ o.
Bàbá mi a máa jẹ́ báyìí.
Kai.
Bọ̀dá mi sàgbọ̀mí lọ́dún mẹ́wàá. Àwọn máa jẹ́ Hamidu.
Ẹ̀gbọ́n kásá wọn kúrò lójú.
Mi ni Mahmudu.
Subhanallah.
Orílẹ̀-èdè báyìí nílùú wa.
Kábíyèsí dádélẹ̀
Kai.
Stéètì báyìí lọ́dọ̀ wa.
ó ti dáa.
Bàbá mi wọ́n fàgbà bí wa. Wọ́n ní mọ́tò kọ̀máṣíà 40, private car 40, wọ́n kọ́lé 40.
Ogójì. Ogójì.
Wọ́n gbé tí ń wí ọba ká kọ́tìnì kó bẹ́ẹ̀.
Kábíyèsí ẹ má pa á fúnra yín o.
Subhanallah.
Ẹ má pa á fúnra yín o.
Ọ sọ̀kalẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀ báyìí.
Kábíyèsí ẹ má bínú jù ọ̀sẹ̀ àgbákò lónìí.
Ha! Ọba bínú tán tiẹ̀ bá ọ lónìí.
Kò jẹ́ bọ́ ó ti kú. Ọba ń délé ní àga.
Ọba bínú tán.
Ọ̀daràn.
Wọn kábíyèsí ẹjọ́ ọba yín pa ni o.
Ẹ má pa á fúnra.
Ẹ má pa fúnra yìí.
Ọbẹ̀ ìpààyàn ẹ má pa á fúnra yín o.
Ẹjọ́ ọba yín pa ni kábíyèsí. Ibi yìí ń kọ́.
Wọ́n sọ ọ́ dẹran.
Ọba bá débi tí ọkọ̀ ojú omi ti fọ́ pẹ́. Ẹ̀gbọ́n mi ń bẹ èèmà.
Wọn mọ̀ mọ́ mi ń bẹ wọn mọ̀.
Máa mi ń bẹ èèmà.
Wọn mọ̀ mọ́.
Mo ti bára mi bẹ.
Mo sì bára mi ní o.
Kábíyèsí bá fà ọwọ́ àmàlà báyìí.
Ọgbọ́n mára. Gbọ́dì. Ee, àwọn àjòyè ń gbé bàbá ẹ má pa á.
Wọ́n sọ.
Ìjábọ̀ yín pa á ni.
Ẹ̀yin ìlú ọmọ ìyá mi ni.
Ọmọ ìyá mi rè.
La ilaha illallah.
Ọba dá mi lójú. Èmi Hamidu ẹ̀gbọ́n rẹ ni.
Allah.
Tọ́lọ́ sẹ́.
Èmi Hamidu ẹ̀gbọ́n rẹ, èmi ẹ̀gbọ́n rẹ ni.
Ìyá ń gbé ẹ dákun ẹ pa wọ́n o.
Ìyá ti wá rí i pé ọmọ nǹkan mo ní mo ní tẹ́lẹ̀ mo tún ní kejì. Ìyá wa rọ̀ wọlé tí ní kábíyèsí. Ẹ má gbàgbé àdéhùn yìí tẹ́lẹ̀ bá wọn fà.
Ẹ dákun ẹ gbé ìyá yín lọ ta.
Òní ẹgbẹ́ yẹn lọ́ta ìyá tani kó gbé lọ́ta.
Èmi ìyá yín ni.
Èmi èjìdé tọ́lọ́ta níbi tí mo bí yín rèé.
كشفتني غيابة
Bí ẹ ta ni bọ́.
فسيروا بسيري في المغيب كما أدري فسيروا بسيري في المغيب كما أدري.
Káyì! Abá di máa mẹ́ta.
Wọ́n dì mọ́ra wọn.
Ọba bá pe àwọn tó jẹ́ àgbàlagbà náà lù.
Ẹ wá.
Ní ẹ̀tí yẹn gómìnà wọn bá yẹn rí.
Wọn bá yín yàn rí àmì ẹ̀bùn mi níyìí.
Ẹ mọ̀ mi lélẹ̀.
Wọ́n yá mi mùsùlùmí
Àbúrò mi ní.
Wọ́n bá fàbọ̀ rẹ̀ gbọ́.
Nígbà wà rẹ̀ sì dáa tẹ́lẹ̀ wọ́n bá yàn án.
Bàbá yìí.
Bàbá.
Ẹ̀gbọ́n ń jọba.
Àbúrò jẹ́ gómìnà.
Bí ìyá ti ń jẹ́ ìyọba ń jẹ́ ìyá gómìnà. Wọ́n mọ̀ wá jáde lọ, wọ́n bá gbé bàbá kẹfẹ́, ó ti lálàá sí.
Nǹkan ní lálàsé tó fèrú kó jọ ní òní.
Wọ́n tọ́. Èmi lọ rí bàbá yìí báyìí báyìí báyìí.
Àdáwò ti bá a.
Ogun dúkìá bàbá yìí mo á fi rúgbà lẹ́yìn.
Ìhín bí ó ti bá wa alábòsí náà nù.
Gbogbo ẹ̀ ti wá. Gbogbo àjọ tàkàṣe gbogbo ibi tẹ́ gbégbá ẹ sọ fún ẹni tọ́lọ́ mọ̀ sẹ́.
Tọ́lọ́ wọn sẹ ẹ padà ẹ
إذا عقد القضاء عليك أمرا
Bí kádàrá bá da bí kádàrá bá da kíní kan fún ẹ.
Bàbá da kíní kan rú tó
فليس يحل إلا بالقضاء.
Kò sí tẹ́fì yẹn jó kádàrá
Kádàrá náà láyé tó ṣe.
فما لك قد أقمت بدار ذل.
Ilé tó takú sínú kọ̀díṣẹ̀ tí ò ta.
Àwọn àṣàkú sílẹ̀.
قد أقمت بدار ذل.
Bàbá yìí.
Bàbá.
Wọn ò bùkátà lé bàbá rẹ̀ wọ́n takú bẹ́ẹ̀.
Àwọn ń tẹ́wà
قد أقمت بدار ذل.
Qala Dr. Aidu Qarni.
Ọlọ́run kó mú alágbàríkà yìí.
Dr. Aidu Qarni nínú àgbélẹ̀kọ ọ̀rọ̀ rẹ̀.
Kí ló wí?
Bàbá yìí.
Bàbá.
Ó ní man lam yas'ad fi bayti.
Ẹni tí ó bá ti sórí rẹ̀ lé bá bẹ́ẹ̀.
La yas'ad fi makani
Kò síbi tí ó dé tí ó sórí rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ eléré bó ti dá fún ta bó ti dá fún ta lọ́jà fún
Ta ló ṣe rire lára rẹ̀? Àbúrò rẹ̀ ayábọ̀ṣe masínì ló lè gbà kó lówó san kìsín. Wọ́n lé kí o sì ní. Ó mú mi gbóná.
فما لك قد أقمت بدار ذل.
Tani. Ẹ̀yin tí a bá tó wọ́n sàmì ẹ̀ ládùúgbò tẹ́ ẹ sàmì ẹ̀ lùlù. Àbùkọ́ náà wọ́n kún yé o. Ilé bàbá yìí náà wọ́n ti bẹ̀rẹ̀ sóò nìkan ni. Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ ẹni tọ́lọ́ ní ó ṣe.
Ẹni tọ́lọ́
قد أقمت بدار ذل.
Ọ̀tàkù síbi tí ọ̀dà ọ̀tàkù ọ̀ ojú tó takú bẹ́ẹ̀. Kí ló dé?
وأرض الله واسعة الفضاء.
Ilé Ọlọ́run tẹ́jú. Bàbá yìí ilé Ọlọ́run tẹ́jú.
تبلغ باليسير فكل شيء.
Ok ok.
تبلغ باليسير فكل شيء.
Ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀. Àwọn alájọ Ibrahim olórí ẹgbẹ́, ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀.
تبلغ باليسير فكل شيء من الدنيا يكون له انتهاء.
Bẹ́ẹ̀ni bàbá yìí. Ẹ bá. Tani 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 látara rẹ tó sorí rẹ?
Ta ni ta ló dá fún látara rẹ̀?
تبلغ.
Sẹ́yìn Ali, Sẹ́yìn Abubakar, ọ wà níwájú ànábì ìjọ kan.
Alaihi wasallam.
Wọ́n dágbére kó lọ́dọ̀ ogun. Àlébọ̀ alẹ́ lọ́wọ́ jọ tàwọn sì jèrè.
Ọlọ́wọ́n jọ ta ó sì jèrè.
Ọba jèrè tọ́pọ̀. Wọ́n yà bírèkì lọ́wọ́ bá ànábì ànábì àbí tẹ́lẹ̀ yìí Ó ti jèrè.
Bí tẹ́lẹ̀ yìí kọ́ ò jèrè kankan. Kọ́lá o ètí gbóòórùn ẹ̀.
Ó tún lọ jàmí, ó tún dé, ó tún jèrè tọ́pọ̀. Ànábì ló ti jèrè.
Ó ti jèrè kankan.
Ọ̀bì ànábì lè gbé bóò ní ti mèrè.
Ìhín.
Ànábì ní ò ti lọ. Ta ló gbà sílámù látara?
Èèyàn mélòó ló gbà ìsìlámù látara rẹ̀?
Sẹ́rẹ̀ nù ọba lọ́jà kí ló gbé wa oní ìsìlámù gbé wa. Àwọn yàrá gbà sílámù rẹ̀ gẹ́gẹ́.
Náà dáadáa.
Ànábì ní bàbá kí abẹ́rẹ́ bọ́ ní òkun bàbá yóò tá a bá kásán.
Dédé ntọ́ kàn ó.
Dédé tọ́kàn ò lè rí sọ́sẹ̀ yìí.
Tó ni wọ́n ti wá jẹ púpọ̀.
Wọ́n ní kò ní ti mèrè. Ànábì lọ jẹ́ gbogbo àwọn tọ́lọ́ gbà fún lára rẹ̀. Tó ní wọ́n dá tó ní wọ́n dá wọ́n gbà fún Lọ ẹ̀ sáré wọn lọ jẹ́kì wọn.
Tó ní wọ́n dá wọn. Lọ chẹ́kì wọn wò.
Lára àwọn tó lọ dá tó lọ gbà fún ọ. Fámìlì rẹ̀ mélòó wà mí?
Fámìlì rẹ mélòó ní bẹ́ẹ̀?
Ilé ìyá rẹ̀ mélòó?
Ilé bàbá rẹ mélòó?
Ilé bàbá rẹ̀ mélòó? Aládùúgbò rẹ̀ mélòó?
Ọmọ inú ìlú ẹ mélòó ní bẹ́ẹ̀?
Káì ọgbẹ́ni tí ò dáa fún láyé ẹni tí ò bá dáa fún ẹlòmíì látara.
Ẹlòmíín wọ́ọ̀sì débi pé mẹ́gáàdì tí ń ṣe pè fún.
Láyé.
تبلغ باليسير فكل شيء من الدنيا يكون له انتهاء. أرى الدنيا لمن هي في يديه.
Gbogbo ẹgbẹ́ wọn bá ká ilé táyé bá mi lọ́rẹ̀ lónìí.
Ẹsẹ̀
عذابا.
Ìbọ̀ arákìlọ̀ pé.
أرى الدنيا لمن هي في يديه.
Gbogbo ẹ̀ táyé bẹ lọ́wọ́ yìí lónìí o. Tọ́lọ ẹ̀tọ́ ẹ̀tẹ́ kọ̀ǹtù owó ẹ̀tẹ́ kọ̀ǹtù bílíọ̀nù.
Tó lè pàṣẹ ẹmú.
لمن هي في يديه.
Ẹ̀tẹ́ bẹ́ẹ̀ ń kó gbogbo ẹ̀ táyé bẹ lọ́wọ́ rẹ̀ lónìí.
Lónìí.
عذابا كلما.
Ìyá ní bẹ lọ́wọ́
Ìyá ní bẹ́ẹ̀ lọ́wọ́ yìí tẹ́ mọ̀. Ìyá.
عذابا.
Ẹ̀tẹ́ ní àwọn fi ń dá sẹ̀ríà.
Iná ni.
عذابا.
Ipò lómi ipò lómi wà ipò náà wọ́n fi ń dá sẹ̀ríà.
Ipò náà wọ́n fi ń dá
عذابا.
Owó lè lómi ní owó náà wọ́n fi ń dá sẹ̀ríà.
عذابا.
Agbára lè lómi ní agbára náà wọ́n fi ń dá sẹ̀ríà.
عذابا.
Tí ń bẹ lọ́wọ́ yín ìyá ni.
كلما كثرت لديه.
Lọ́kùnrin ìgbà tí ń bá ti ń pọ̀ sí lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ló sì máa jìyà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ló ṣe máa
إذا استغنيت عن شيء فدعه.
Bọ́lá bá rọ̀ lọ́rọ̀. Bọ́lá bá ní kojú kíní kan ló fi ilẹ̀ má kú lérí ẹ̀.
Àyè bá yàn.
عن شيء فدعه.
Ilé bàbá rẹ̀ o ti kọjá yàrá méjì mẹ́ta wọn kí wà láyé yàrá bàbá mi ní gbọ́dọ̀ mọ́gbà.
Inú lẹ́yìn bọ́ ọba kú Àmàláìkà lù ọ́.
Yàrá bàbá mi ní gbọ́dọ̀ mọ́gbà. Wọ́n tó kọ́ máa sọ̀tọ̀ wọ́n jà sí pálọ̀ bàbá mi ní gbọ́dọ̀ mọ́gbà.
Gbọ́dọ̀ má gbà á.
عن شيء فدعه.
Bọ́ọ̀ bá kú torí pálọ̀ bàbá rẹ̀ ó tó lè fi yàrá ìyàrá.
Ọ̀jẹ̀ fọmọ àmàláìkà.
عن شيء فدعه.
Àbá yìí.
وخذ ما كنت
Gbogbo ẹni tí ń bá sí dáadáa, tí ń sàánú, tí ń sàánú, tí wọ́n bá kóbi tó gbégbá sọ pé tọ́lọ̀ ni ó sè.
Tọ́lọ́ ni ó ṣe, bàbá ẹni ọ̀rọ̀ bá dùn àìbọ̀ ọ̀rọ̀ lọ ni.
Ilé bàbá rẹ̀ tọ́mọ́ ní bológbègbà tọ́lọ̀ ni ó sè.
Tọ́lọ́ ni ó ṣe o ládùúgbò yìí.
Tọ́mọ́ tọ́lọ̀ ní bológbègbà tọ́lọ̀ ni ó sè.
Tọ́lọ́ ni ó ṣe.
Ládùúgbò tọ́mọ́
Tọ́lọ́ ní olóògbé ìgbà tọ́lọ́ wọn ṣe.
Èmi ni mo bí.
Ẹ tẹ́wọ́ ká máa lọ létí wa. Ẹ bá ẹ já gbowó náà, ẹ já gbowó.
Owó àdúrà.
Ẹ já gbowó tiwa, ẹ dákun.
Kéèyàn wá jòkó ìkọ́ mọ́ gbowó.
Kódà.
Àṣàṣínù.
Ẹ́ ok.
Látọwọ́
Àwọn fáàrí wa inú mídíà yìí.
gbogbo mọ̀lẹ́bí, látọwọ́ bàbá wa Alhaji Ọmọtọ́ṣọ́ Kàwọ́ Agaka, wọ́n lé envelope yìí, wọ́n ní Bandele nù gbogbo ọmọlóòkú ọ̀nà ọmọ envelope wa látọwọ́ Alhaji Tọ́ṣọ́ Kàwọ́ Agaka.
Ok. Gbọ́dọ̀ yọjú wò bóyá pé.
Ẹ tún sẹ́yìn náà sápò
Ó ní ẹgbẹ́ ìgbà mi.
Rárá.
Owó àdúrà ẹni sàrà làwọ̀ ọgbà yìí ìtọ̀.
Ọ̀dà bẹ́ẹ̀ lù.
Ìtọ̀ ọ̀ṣun. Èyí táwọn pín náà.
Owó àdúrà dà. Àwọn ajá náà sì yà ọ̀dà ọ̀dà wọn lẹ́yìn ajá náà sì lẹ́yìn tí pọ̀ Wọ́n ní tìyín nù.
Adúpẹ́, adúpẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àtàwọn èyí tí ń bọ́ sínú kọ́líbàgì nísìnyí.
Alhaji wa Ibrahim olórí ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀kọ́, Alhaji wa Ibrahim Yahya olórí ẹgbẹ́ 10,000 naira àbí wọ́n ní kọ́lọ̀ wọn kẹ́ bàbá tí wọ́n lọ. Alhaji Atọ́tí 1,000, Alhaji Tọ́sọ̀ 5,000, Alhaji Baba 1,000 máa gbà sínú ẹ̀. Ẹ̀rọ àgbà Yusufu ní Àjíà 2,000 naira.
Àjíà.
Allahu Akbar. Ọlọ́wọ́ kẹ́ wọn tì í náà pẹ̀lú.
Àmín, àmín, àmín.
Alhaji Ọlọ́run tó yìí mama 1,000 naira. Tani tó bọ̀? Alhaji Àtàyà làwọn. Engineer Kaleka wo 5,000 naira. Alhaji Kaleka wo. Wá wá wá. Alhaji Kaleka wo rẹ̀ ti fi.
Owó yóò pé padà.
Ó di Ó kù 2,000 tí ẹ̀ tí wọ́n ṣe kọ́. Wọ́n ṣe wọ́n gbà yóò wá. Alhaji Tójí Kàwé 5,000 naira. Tọ́ ẹ̀dá kúkúrú wà láwùjọ nìkan Alhaji Abdulrasaq.
Ẹ dákun, àsàlátù ala nabi karim.
Ọ̀rẹ́ tọ́sọ̀ Alhaji Abdulrasaq ọ̀rẹ́ tọ́sọ̀ 1,000.
Àsàlátù ala nabi karim.
Sallallahu alaihi wasallam.
Àfa yìí mẹ́jọ da ìjòkóró dákun. Mẹ́jọ da ìjòkóró.
Ọlọ́mọ sábà kí àbàbá.
Ẹ dákun, ní kálá ti sàlẹ́sọ̀ tó ṣàdúrà.
Náà.
Ẹ dákun, afọlọ́n bẹ gbogbo àtàwà ń jòkó lẹ̀. Àjòkó níjẹta, àjòkó lánàá, àtúnjòkó lónìí. Àwọn jàmáà mọ́sálásí wa ní a bí ó ti wọ́ ọmọ níjẹta àgbo mọ́sálásí, lánàá àgbo mọ́sálásí, ká máa fi kún. Ọ̀sẹ́ni tí ọmọ gbówó náà làwọn náà máa fi tún ṣe kí ládàá rẹ̀ ọmọ bá bàbá. Ẹ dákun, bàbá ti lálẹ́ ìsàlùsọ̀ tó ṣàdúrà.
Alhaji Balaje 2,000 wọn kọ́ lọ́wọ́ kẹ́ bàbá. Wọ́n jí sàlájà wa Táyọ̀ Àlàó, wọ́n sì jí sàlájà wa Buhari Balógun 5,000. Alhaji Buhari Balógun 5,000 kọ́dá tó wọ́n kúrú wà láwùjọ níbi kan, kúrú wà láwùjọ ẹ̀ láyé láàfin náà kan wọ́n jọ kẹ́lẹ́ yìí rẹ̀. Ọlọ́run bá kẹ́ àwọn bàbá tí wọ́n. Bismillahir Rahmanir Rahim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èmi ni mo bí, wallahi èmi ni mo bí. Ọmọ ẹni bá èmi ni mo bí. Ọjọ́ tí wọ́n padà nìkan.